Ìjì ti jà ògbódò nínú ilé. Agbára ti sàn ogbó lórí ìṣà oko. Ológìní mẹ́po títí epo pa lórí. Ọ̀kàkà sọ̀rọ̀ ó yẹ ẹ̀jẹ̀ lẹ́nu. Ayédè páńpẹ́ wọ́n fẹ́ mú ẹja. Ayédègèrè wọ́n fẹ́ mámọ̀tẹ́kùn. Ayé kọjá alẹ̀ wọn ò jogún. Agbára ti sàn ogbó lórí ìṣà oko. Ológìní mẹ́po títí epo pa lórí. Ọ̀kàkà sọ̀rọ̀ ó yẹ ẹ̀jẹ̀ lẹ́nu. Ayédè páńpẹ́ wọ́n fẹ́ mú ẹja. Ayédègèrè wọ́n fẹ́ mámọ̀tẹ́kùn. Ayé kọjá alẹ̀ wọn ò jogún omi. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká má kan ilẹ̀ pa. Ayé lèyí bá ń lẹ́nu aráyé ẹ gbọ́. Wọ́n jọ dàgbà títí eyín gbọ̀nà ọ̀run lọ. Kò sọ́lọ́dẹ èyí tó tó mú láyé. Bí gbogbo ara bá sùn imú ò ní díjú. Bórẹ́yẹlé ṣe kéré tó ilé ló fi ń gbé. Orí àgbìgbò ṣe ràgàjì igbó ló wà o. Ọmọ ìyá mọ̀ pó kó má relé òrìṣà ńlá. Àfínjú ilé kó má ṣe yànbùn lálẹ́. Ṣàngó ló gbà rẹ̀ ní kò so aráyé.
Ikú erin! Ikú erin!
Ayé rí.
Ayé fọ̀n. Ẹnì kò ní fẹ̀jẹ̀ fọ́jú láì sanwó agúdẹ. Agúdẹ! Agúdẹ! Agúdẹ̀gúdẹ̀.
Odídẹrẹ́ ti pàṣọ rá lójú ajíroko. Àparò ti pokòkò wọ̀gbẹ́, gbogbo ẹyẹ oko ń kígbe ayé o.
Ayé o! Ayé o! Ayé tó tó fún.
Balẹ̀lẹ̀ balẹ̀ kìrìkìjì àgbàgbó. Àjìdòdò ń lo wìwì jìjàdù ọ̀nà. Òkè gìrìwò òdó lógìní dúró kẹran ayé má lè ṣọdẹ.
Àyùn lọ, àyùn bọ̀, lọ́wọ́ yẹnu.
Ikú yóò pa yín.
Ariwo tó pàṣẹ àwọn onímọ̀ jẹ́ mọ́wọ́ òun tẹ̀. Ọkà ò lè jẹ́ ní òkòkò àtẹkùn àmọ̀tẹ́kùn tó sáwọ́ ẹ̀wù lọ́gẹ̀jọ́. Iná lọ́wọ́ ayé o. Eégún lé mi o, òòṣà ọ̀jẹ̀ mi o, ẹ bá kan wí kán mọ́lẹ́kùnlé àpọ̀lọpọ̀ ọ̀nà yànnàkọ́nà àmọ́ lọ́wọ́ àpọ̀ lẹ́sẹ̀ ayé ogun bí òtútù wọ́n sàmù sí. Ẹ kúlé o, ìyá mi kọ́.
Bọ́mọdé tó lọ́kọ, dandan ni kò ní ọkọ. Ọmọdé tọ̀nà yẹ á mú àdáròkọ.
Ìyá mi, ẹ ń sunkún ni.
Ọ̀rọ̀ rẹ náà ní ń pa ń lẹ́kùn.
Èmi? Kí ni mo ṣe?
Làbí, wọ́n ní bọ́mọdé bá tó lọ́kọ́, ìlọ́kọ ni. Bọ́mọdé bá sì tó ládàá, ìládàá ni. Dákun, ṣé dídùn inú rẹ ni bó ṣe jẹ́mi nìkan nínú àgbàlá rẹ tí mò ń dá ṣe gírogíro yìí tí n ò pé méjì?
Ìyá mi, ẹ̀yin nìkan bò ó, àìmọye ẹrú ọkùnrin, ẹrú obìnrin, ẹ fẹ́ gbégbá, ẹ fẹ́ gbágbọ̀n tí mo torí ẹ̀ kan bọ̀ látògùn nù ìta rẹ̀ bá sì balẹ̀ nù wọn, ẹ fà mọ́ra.
Ṣerú èyí mo wá ń bọ̀ sọ, ṣẹ́rú dàbí ọmọ? Àbí mo ní o fẹ́ bìn fún mi kí kó bímọ fún mi kí n rọ́mọ ọmọ mi. Làbí, bó bá wá jẹ́sẹ̀ ogun yìí náà ní dí ọ lọ tó fi lérò pé kò tọ́ sí ọ láti fẹ́ bìn. Làbí, wọ́n mọ̀ sí kọjú oró sí ọ.
Òréré ilá ọlọ́bẹ̀ ayò, bóyì bá ń jọba màá jọba ní tèmi o. Òréré ilá ọlọ́bẹ̀ ayò, òréré ilá ọlọ́bẹ̀ ayò, bóyì bá ń jọba.
Àjíkẹ́, Ìdí ata ilé oṣù wà bí èèyàn bá ń kọ́ṣẹ́, èèyàn máa ń kọ́ yàrá mọ̀ ni. Ó sì mọ̀ pé tí bàbá rẹ̀ bá dé ní ìsìn yóò mọ sọ̀rọ̀ ni.
Ìyá mi náà mò ń lọ ìsáàdára dúró, kò ní pẹ́ tí ń fi lọ tán.
Yára mọ́, yára mọ́, yára mọ́, kíákíá kíákíá kíá.
Mo ti gbọ́.
A ṣe tìkọ̀tìkọ̀ látàárọ̀. Bàbá sì máa ṣe tìkọ̀tìkọ̀ nídìí ata. Yé yé yé! Àjíkẹ́, èmi ló dé, èmi ló dé! Àjíkẹ́, Àjíkẹ́, ẹ gbà mí, bọ́dá àgbẹ̀ ìgbà, ará àdúgbò, yé, ará àdúgbò, ará àdúgbò.
Ẹran la fẹ́ ra.
Èwo nù ẹ?
Èyí náà dáa.
Ele ọ̀kẹ́ 7 ni.
Ẹgbẹ́ ọ̀kẹ́ 5 lọ́wọ́ wa kò sọ wọ́n lù ú.
Ọ̀kẹ́ 5 ilé kódà torí pé ní èso ọjọ́ ọjà ni, wọ́n bá dọjọ́ ọjà ọ̀kẹ́ 10 rẹ̀ ò ní dín.
Síbẹ̀síbẹ̀ nu ẹran ìkéré nígbà tí èsè tú.
Ẹ̀yin tẹ́ ẹran ọ̀kẹ́ 7 tì òun lẹ́ẹ̀rà tú bí tú bá mọ̀ ń ru ilé ọ̀kẹ́ 15 rẹ̀ ò ní dín.
Mo dáràn. Ebi tí mo dúró yìí, téèyàn bá pe tú fún mi ní 20 ọ̀kẹ́, mo ti tó àti kówó ẹ̀ lọ.
Ẹ lè ra lógún ọ̀kẹ́.
Ẹ̀ lámútú wá.
Mo ní tú.
Ẹ yé ìyàn ròyìn ọpin.
Ajé ìgbé ìdá.
Ẹ̀rọ èèyàn pín. Ẹ lọ rẹ rẹ lọ.
Ìjì ti jà ó gbọ́dọ̀ nínú ilé.
Aráàlú ẹgbẹ́ mi o, kí ni tún dé?
Ológì ní mẹ́po títí epo pa lórí.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, olóyè ọ̀tún, jáde.
Kí ló ṣẹlẹ̀?
Ó tún ti ṣẹlẹ̀.
Ṣé kò ṣáà tabara lé?
Ó tabara lé, ó tún tabara oko, kódà ó tún tabá jẹ́jẹ́ mi mo jókòó.
Ayé mi o.
Ṣe wá rí báyìí, ẹ̀ tó wá súnmọ́ mi bí iṣan ọrùn. Ẹ ọ̀tún.
Elédùà, ṣé kìí ṣe pé àjọ̀nú ni ó pa wá tán nù ìlú yìí?
Làpálàpá mọ̀ ní ìbẹ̀rẹ̀ ẹ̀tẹ́. Bí fó bá imú ni tẹ́ ẹ gba gbogbo àgọ́ ara tá a bá ẹ mójútó, Elédùà nìkan ló mọ ibi tí ó yọrí sí. Ọ̀rọ̀ Olúwa ìwà tójú sí mi o, kò tiẹ̀ tí ibìkan yé mi mọ́ bó ti wulẹ̀ ọmọ.
Olóyè, tá a bá fẹ́ sàsùnmọ́ra, ká fi orí ilé òṣùpá sùn, ká sùn pàtà, àti ká ya wá nǹkan ṣe sí o. Bóyá nítorí ẹni kábíyèsí ṣe pè wá láàfin.
Ẹ̀yin olóyè.
Ọ̀tún.
Kíní kan máa ń sọ sí mi lọ́kàn.
Bíi kíni? Ààbò ejò ìgbénu sa ẹ̀là lọ́rọ́ bàbá làkè ìyé mi.
Ọtí ẹ̀dá báyìí. Ọ̀dà báyìí bí mo ṣe bá yín. Ẹ dákun ẹ̀yin olóyè, èwo ni ọ̀gbọ́n nínú yín pé àǹjẹ̀nú tí ń pa kúkúrú tí ń pa gúngùn yìí yí pé ọ̀pọ̀ ọmọ mi? Nínú yín ta ló wá kí mi, ta ló wá ṣe ń pẹ̀lẹ́, sọ́sì yẹ kó rí bẹ́ẹ̀ àbí ní ìlú kẹwàá?
Àti wá nǹkan ṣe sí.
Nígbà tí ò tí ì pọ̀ ọmọ ẹ̀yin olóyè, ẹ máa wá nǹkan ṣe sí náà ni.
Sádíkù, ọ̀rọ̀ rẹ náà là ń sọ, à ń rí ààfin báyìí.
Yóò pa ọmọ tiẹ̀ náà. Èmi kí ni ìyálóde yóò pa ọmọ tiẹ̀ náà. Kí ni yóò pa ọmọ tiẹ̀ náà? Ẹ ń bá tún ṣe hà.
Sádíkù.
Àǹjẹ̀nú ọ̀pá.
Sádíkù, Sádíkù.
Ẹ tó bá tún pè Sádíkù, àǹjẹ̀nú ọ̀pá. Bẹ́ẹ̀ tó ti ṣe hà, ikú ọ̀pá yìí. Gbogbo yín lẹ́kù. Alájọ kú papọ̀ ní.
Ẹ kú kalẹ̀ ìyá wa.
Gbélé yìí.
Ìyá wa.
Mélòó lọ tún wá fẹ́ẹ́ fi lé ìdílé ní báyìí o?
Ìyá wa, àrà ọ̀tọ̀ mo fẹ́ fi lè dá lónìí o, torí mo fẹ́ dìkó wẹ̀ ni.
Wọ́n mọ̀ jù ó wẹ́jú ọmọ pé òun èpẹ́ sú mi. Èyí tó dì fún mi ń jẹta náà lọ tún fagídí tú lónìí tó ní dandan ká tún tún dì í.
Ìyá wa, ẹ bá ń faradà ni o, torí mo fẹ́ mọ́ tuntun sí lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ìwọ náà sì ní dọ̀tí.
Àṣẹ ìyá wa.
Kárí ọkọ mi.
Ẹ ṣeun ìyá wa.
Ọmọ ò bá ń kẹ́wọ̀ náà.
Àṣẹ.
Ọmọ ò tún ọ ṣe o.
Àṣẹ.
O ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣeun ìyá wa.
Èè wílẹ̀ yìí.
Ìyá mi.
Tó, mo dúpẹ́ o.
Adéníkẹ́.
Láòyè.
Ṣùgbọ́n kí ló dé tí àbàtà rẹ ta kété bí ẹni tí ò bódò tán, omi rẹ wá dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ò lè gbé ni lọ, tó ṣe pé tẹ́lẹ̀ bí èmi rẹ ọ̀bá ìfojú kanra wá ń jọ kan, ìjọ kejì pẹ́jù ó ti mọ̀ bó ṣe rí mi? Kí ló dé?
Láòyè, òun kéwèé ni. Àbàtà mi ò ṣàdédé ta kété bẹ́ẹ̀ ni òbódò tán. Ó pọ̀ gbọ́ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Gbogbo pé ẹ àlùjọ̀nù ń pa kúkúrú ń pa gúngùn sẹ́yìn náà tó torí ni.
Ó tó torí, tó torí.
Àti pé Láòyè, arítẹnimọ̀ wí ni ọ́, àfàpá àdìbò tiẹ̀. Èyí ṣe táàrí bàbá tiẹ̀ láàfin, àbí inú olóyè bàbá mi kọ́ náà wà ní? Kí ló dé táàrí ọkàn yọjú?
Orí sọ lóòótọ́. Èyí ṣe tálùjẹ̀nù ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀dàgbé káàkòkò tọ́dọ̀ fún lóró, ó sì fẹ́ sọ kò rí òsùn dọ̀tá ara wọn. Àfi kélédùn bá wa ṣẹ́gun àlùjẹ̀nù yìí.
Àṣẹ Láòyè.
Wọ́n ní agbọ́n ilé ò gbọ́dọ̀ kọ́ wọn agbọ́n oko, bí màrìwò ọ̀pẹ ò ṣe gbọ́dọ̀ kọ́ oyin mọ́lẹ̀. Bólógìní bá mu epo lámujù, epo apá lórí. Bí mo ti ń wọ ọ̀hún, inú rẹ̀ ń bí mi, inú ń bí mi sí ọ.
Ìyá mi.
Ìyá rẹ wo ló ń pè?
Ní bẹ́yìn lẹ bí mi, Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe yìí?
Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ó wá lè gbàgbọ́ lóòótọ́ lóòótọ́ pé mi mo bí ọ, kó o sì mọ kọ̀rọ̀ sí i lẹ́nu kí n mọ bọ́ sọ̀rọ̀ kọ́ ọ mọ́ gbọ́. Wojú mi dáadáa, bí wọ́n bá bí ọ dáa, bí wọ́n bá bí ọ dáa, mọ́ máa ṣe níṣẹ́.
Ìyá mi, ẹ̀ṣẹ̀ kan bẹ tí mo ṣe, ìyá mi. Ìyá àgbà, ìyá àgbà.
Ìyá ọba.
Ọkọ mi, agbèrè ọ̀gá, ọmọ ayòrò, ọmọ aṣèwọ kò mójú lẹ́kọ̀ọ́, ọmọ ewé kan mọ́ pẹ̀lú gbúrò olé, ìgbà ewé ní ijọ́ mi lójú ọlọ, ọmọ àfojúgòdò gbárùgbèrègbèrè ìjóògùn, ọlọ́lá darúgbó darúgbó ẹ̀bùn, ó lóun ò ṣòro lójú òde. Etí rí, má ronú, má ronú, yóò níyànjú. Kákárí bọnú kọ̀tán tí í ṣe ni gbogbo ọ̀rọ̀ ni ó níyànjú pátá.
Nígbà wo, ìyá ọba? Ìgbà wo gan-an lọ̀rọ̀ yóò níyànjú? Ah, a ṣòro fún mi bá àti ṣe fọba. Ìgbà oyin ni mo gbé. Bọ́rọ̀ tí wọ́n ń rí báyìí gan ni ò yé mi. Lójú mi ń bi tá a fi mí ṣọ́ yìí náà, tó ṣá ti ní mọ́ sọ́lẹ̀ yìí náà. Ìyá ọba, ọmọdé ń kú, àgbà ń kú. Ìyá ọba, ṣó dìgbà tí gbogbo òlù bá túmọ̀ lórí kọ́rọ̀ tó níyànjú ni? Ǹjẹ́ ọ̀wọ́ àsàn? Ǹjẹ́ ọ̀sán kí n mọ́ kúkú jọba?
Mọ̀ wí bá o, a tó fi gbìyànjú kúnyànjú wa ni. Wọ́n sọ bá mọ́ o, ọgbọ́n wọ̀yẹ̀wù lọ kó rèé rẹ̀ ju ọ̀farabó lórí. Ọgbọ́n má ronú o, kó ronú kúrò lọ́kàn. Ọgbọ́n.
Ẹ ṣeun, ìyá ọba.
Ọ̀dà.
Ẹ wọlé lọ rè sùn. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin aráàlẹ̀, ọ̀kànlélẹ́rú òòṣà, ọ̀kànlélúrúgbọ òòṣà, ẹ̀yin lẹ fi mí sáàyè tí mo wà yìí ó kí n máa ṣọ́lẹ̀ fún yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ̀yin bàbá mi, ìlú ọmọ gbọ́dọ̀ túmọ̀ lórí.
Èmi tí mo rí jò níka o, mo mọ̀ tí mo rí jò níka gbogbo awo. Òṣùṣù sùúrù o, òṣùṣù sùúrù o, mo mọ̀ tí mo rí jò níka gbogbo awo. Mo ti mo rí jò níka o, mo mọ̀ tí mo rí jò níka gbogbo awo. Òṣùṣù sùúrù o, òṣùṣù sùúrù o, mo mọ̀ tí mo rí jò níka gbogbo awo. Gúnmọ̀gúnkẹ̀.
Bàbá o.
Ṣé gbogbo ẹ̀ pátá ló pé?
Bẹ́ẹ̀ ni olúwa mi, èmi fúnra mi ni mo kà á.
Ẹ gbé wọlé. Ẹ wá gbélé yìí.
Olúwa mi.
Sọ ẹrù orí ẹ̀ kalẹ̀. Ọ̀kan tó. Ẹ gbé wọlé. Gbé wọlé.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ọmọ yìí. Ẹ wá bí gbà náà. Àmọ́ ẹ má lọ jìnnà. Ọ̀yá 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 ọ̀yá.
Lóògùn ọ̀fẹ́ o.
Bọ́sìn, Gbélé yìí.
Olúwa mi.
Dákun, gbélé yìí. Ogun wo la ti kú ọ rí?
Ogun yín kọ́ ló kó mi, olúwa mi. Ẹ rà mí ni, olúwa mi.
Dìde. Dìde. Yín ni pé nú àwọn ẹrú tí mo rà lọ́jà Láǹtóró.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Gbélé yìí. Dákun, ṣé o ti ṣàbíamọ rí?
Rárá, olúwa mi.
Ọ ṣàbíamọ rí. Máa wọnú lé lọ.
Ẹ ṣé, olúwa mi.
Ọ̀kàrẹ̀. Gbélé yìí.
Ilẹ̀ yìí ọ̀kàrẹ̀, àmì ètò ọwọ́ àfà lẹ́sẹ̀ yìí náà tó.
Ìyá wa, ìfẹ́ tí mo ní sí yín pọ̀, yín lè gbà kéra òrìn, àti wípé ẹ ti rìn káàkiri àgbàlá látàárọ̀. Ó ṣeé ṣe kẹ́sì ò ti mọ ọ̀rọ̀ yín, mo fi ní bá yín wọ̀.
Ọ̀kàrẹ̀, ìwọ náà dàgbà.
Àṣẹ, ìyá wa.
Ó sì rọmọ tọ́jú rẹ̀.
Àṣẹ, ìyá wa.
Ọ̀kàrẹ̀.
Àṣẹ.
Jẹ́ ń gbé kejì wá, ìyún náà dáa tó. O ṣeun, o ṣeun. Ah, o ṣeun. Ah, gbélé yìí.
Ìyá wa.
Ó rí ìtọ́jú tó ń fún mi. Kódà ìmúnú mi dùn. Kò wá jẹ́ kí n tiẹ̀ mà láa pé n ò bímọbìnrin rárá. Ṣé ló ń ṣe bí ọmọ bíbí inú mi gan. O ṣeun, inú rẹ ó dùn kalẹ̀.
Àṣẹ, ìyá wa.
Ọmọ ò tọ́jú ìwọ náà.
Àṣẹ.
Káre.
Alógbó! Alógbó!
Sáàkì o, sáàkì o.
Ṣé ká lóun ni?
Olúwa mi, sáàkì o.
Bàtà ọ̀hún dà. Bàtà tẹ kó fún mi kí n wọ̀ rèé.
Sáàkì o.
Sójú yín fọ́ ni. Sẹ́fún yín ti jẹ ní. Bàtà tí ń wọ̀ rèé.
Èmi ló dé. Kí ló dún gbà? Mo gbọ́ gbà.
Èmi mo gbágbó pònú létí.
Alógbó.
Olúwa mi o.
Èmi lẹ wá ṣe fọmọ ọba tó fi bínú tó bá òun.
Wọ́n ní lọ lè bá wọn kó bàtà wá, bàtà náà mo sì kó lòun náà mo kó dé.
Bàtà tẹ kó wá dà. Bàtà ilé fọmọ ọba. Bàtà tẹ̀yìn ẹrú ààfin wọ̀ lẹ́kọ́ fọmọ tèmi kọ́ wọ̀ jáde. Ó yọ fọ́gi mọ́ yín lórí ni. Ṣẹlẹ̀ ní làákàyè yín. Ẹ wọlé kankan bàtà oúnjẹ fún mi ó jẹ. Àgbàlẹ̀ sì kò pẹ́ ń dà yìí. Ọmọ ọba. Níbo ni ìwọ náà wà lọ àtàwọn tó tẹ̀rí àyà ìsíwájú?
Mo fẹ́ lọ rèé dirun ni, àti pé àwọn náà mọ òǹdìrí tí ọba ń dì tí ọ̀rẹ́ wà. Kí lorúkọ ọrùn tẹ ní wọ́n fẹ́ lọ rèé bá ń ṣe kẹ́ tó dáàbò ẹnu òsì kalẹ̀?
Bẹ́ẹ̀ yóò ṣe ní sáàkì.
Níbẹ̀ yóò ṣe ni.
Ó dáa, ẹ wo, ẹ jẹ́ wọn ó ṣe kó rẹwà dáadáa. Oògùn tó wá ràn yóò gbọ́dọ̀ pọnmọ ọba o. Bẹ́ẹ̀ ṣe wá ń lọ yìí, bẹ́ẹ̀ bá ìdòwú ẹ tó padà sáàfin, ẹ rúgí oyin o. Ẹgbẹ́ àbẹ̀ dáhùn.
Sáàkì o.
Níbo lọpọlọ yín wá wà tẹ́lẹ̀? Ẹ bá ń fà síwájú díẹ̀.
Ẹ wọ bàtà fún un.
Sáàkì o.
Wọ́n bínú ọkọ mi, ẹ sí àlọ. Mọ̀pẹ́. Ẹ wo ilẹ̀ kò gbọ́dọ̀ fẹsẹ̀ gún nǹkan o. Àlògbó. Níjó lẹ tó fẹ́ ní làákàyè. Mo má tiẹ̀ bí yín níbi ẹrú. Tẹ́ ẹ ti wá dàgbà sáàfin ọba, kò yẹ kí ìṣe ọlá ó ti hàn lára yín. Kí ló wá mú yín tẹ́ ẹ fọ́ ọwọ́ kan betí? Kí lè kàn yín? Ẹ ṣe lọ káwọn ará ilé yín káwọn yín fi gbogbo ọwọ́ yín betí kẹ́ lọ́mọ inú yín náà yìí. Tọkọ ti ṣe tí ò ṣe rí.
Orí rẹ burú lọ́rùn rẹ.
Àṣé lóòótọ́ ni pé wàyé ẹrú ò jẹ́ nǹkan kan. Adénìkẹ́ sì wò sùnsùn, ó gbà ń létí pẹ̀lú ọjọ́ orí mi. Adénìkẹ́ ò ní mú jẹ.
Ìwọ.
Olúwa mi.
Mo kéré wájú rẹ. Ẹ lóò fi lè kí mi gbà mọ́ ń lọ.
Olúwa mi, mo kí yín bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta.
Ó kí mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ a jẹ́ pé tí mi dínú àbí n ò ríran ojú mi fọ́. Ó kí mi àbí ò kí mi?
Sáàkì o, kò kí yín.
Sọ gbọ́. Bọ́sẹ̀. Ó yá kọjá bẹ́ẹ̀ kó o sùn kó o kọjú sóòrùn. Ibi tó òrùn ọwọ́ bọ́ọ̀nù tí è dalẹ̀.
Ilé Akin.
Ẹ̀sìn bàbá mi.
Ká ṣe ń tá ṣe kíákíá ká lè bá tètè padà bà. Iṣẹ́ sì kù tá a ṣe nínú àbà.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ pọ̀ bí tá a ṣe.
Gbèsè ńlẹ̀, gbèsè ńlẹ̀, gbèsè ńlẹ̀. Ah, ẹ ẹ ẹ wò. Ah, iṣẹ́ wà rèé o. Mo sì sọ látàlí àná mo ti ń yàgbẹ́. Ẹ mọ̀ ń bọ̀. Dé ń dáwọ́ tẹlẹ̀. Dúró dè mí. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Ẹ má pẹ́ o.
Ah, inú ti ń dàrú. Ó ti ń dàrú, ó ti ń dàrú gbùdùgbùdù.
Ẹ má pẹ́ o.
Gbùdùgbùdù ní ń dàrú.
Bàbá mi.
Mbà, mbà.
Èmi àjí ní ẹbọra tí parọ́ alẹ́ tí parọ́ ọkọ.
Mo dára kí ló ṣe mí? Mo dára kí ló ṣe mí? Akin, orí mi burú, orí mi ọ̀dà. Mo mọ̀ kó láàyè ńlẹ̀. Sọ́wọ́n àlòkù mọ́lú Akin. Mo dára tèmi bá mi, tèmi bá mi.
Àjọkẹ́ ọ̀rẹ́ bí eré bí eré alábọ́rùn ìlú ìmọ̀ tí ń dẹ́wù bọ̀.
Ó ga o, ṣé bí àlùjọ ní ò ṣe pa wá tán nù ìlú yìí?
Wo kójú mọ́ rí ibi gbogbo ara ló gbẹ́rẹ́ bàbá o.
Kábíyèsí, ẹ ṣe ránṣẹ́ sí Ogunlábí nílùú Aláṣẹ, bóyá ó lè bá wa rí nǹkan ṣe sí àjọ̀nù tó ń dà wá láàmú nínú ìlú wa. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé gbogbo àwọn ọlọ́dẹ jagunjagun ìlú wa náà ti gbìyànjú tó ń rí nǹkan kan ṣe sí. Ogunlábí sì ní ajagun ta ni, bóyá bẹ́ẹ̀ bá ránṣẹ́ sí i, Elédùà lè fún ṣe.
Níníọlá.
Kábíyèsí.
Ètò ọ̀sọ́ yọ sọ́dà mo ti gbọ́. Wọ́n rán ni sí Ogunlábí nílùú Aláṣẹ. Wọ́n rán ni sí. Àmì ilé tó pè sákìyèsí rẹ̀ náà, o ṣeun, o ṣe dáa. Mo ní wáyẹ̀wò rẹ̀ kí n wá fara mọ́ ọ̀rọ̀ òṣèlú inú ààfin lọ́hùn láti sọ ọ́.
Kábíyèsí, ṣebí tẹ́ẹ̀dẹ̀ bá dùn níta ó dùn.
Ọ̀sọ́ọ̀rẹ́ náà, àmọ́ bóyá kí n gbàyẹ̀wò mi lọ kí n má fara mọ́ ọmọ.
Kábíyèsí, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀ kò jáde mọ́.
Ìwọ ìṣá Olódùmarè.
Láti ìlú Ọbágbadé láti wá. Kàbíyèsí wa ló ní ẹjọ́ kẹ́ ẹ fojú kàn wọ́n láàfin. Bẹ́ẹ̀ ni bàbá.
Láti nìyẹn ní Ọbágbadé sí àyín. Kí ló dé?
Lóògùn ọ̀fẹ́ ẹ̀ sọ lódì wa o. Ọ̀rọ̀ pàtàkì kan ló wà tí kábíyèsí fẹ́ rí yín fún. Èmi sì mọ̀ pé tójú bá kojú àlọ́ tọ̀.
Bójú bá kojú àlá ọ̀tọ̀.
Bẹ́ẹ̀.
Kábíyèsí, ẹ̀rù bà mí, wọ́n lẹ́ẹ̀pẹ́ fẹ́ rí mi.
Ògúnlábí.
Kábíyèsí.
Balógun ńlá, balógun tó fi ṣe ogun rán, ìgbín kákáká, ẹ̀bìtì kákáká, ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbín.
Ẹ ṣeun.
Yọ̀dà fún ọ.
Àṣẹ o.
Ọ lálẹ́ ọ̀nà lálẹ́ ẹ̀lẹ́.
Àṣẹ.
O ṣeun tó wá jẹ́ ọba. Ògúnlábí, ìrànlọ́wọ́ mò ń wá látọwọ́ rẹ̀. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, ìwọ ìṣẹ́ni tó pamọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ bí gbogbo ìlú mi náà ti ṣe mọ̀ ọ́. Àǹjẹ̀nú apanirun kan ní dà láàmú lọ́dọ̀ wa ní báyìí. Ó ti wá ń pọ̀ lápọ̀jù. Ẹ̀yin wọ́n wá dá ọba nímọ̀ràn, wọ́n dá ọba lóògùn, orúkọ rẹ̀ lọ jáde. Ògúnlábí, dákun gbà mí o, mo fẹ́ kọ́ ràn lọ́. Àǹjẹ̀nú apanirun yìí, kọ́ ọ bá ń kọ́ ọmọ ogun rẹ, kọ́ ọ lọ́ọ́ rè bá wa kojú ẹ̀. Òun ni mo ṣe ránṣẹ́ sí ọ pé kọ́ ọ dákun, kọ́ ọ gbà mí o, gbà mí o.
Àǹjẹ̀nú apanirun. Ẹ̀rù kábíyèsí, mo kọ́ amọ́ lápẹ̀rẹ̀ ìpé ìpéjú sí làlàáfìlà. Àwọn àǹjẹ̀nú àrígídé yàn wọ́n èé ṣàdédé làlú pé à ń fẹ́ máa lọ rí béèrè ìjàngbọ̀n lọ́wọ́ adarí wọn, torí tí ọba sì ń tọ́ sẹ́ẹ̀sẹ́ ẹ̀sẹ́ ìdéédé sẹ́. Àbí?
Ògúnlábí.
Kábíyèsí.
Aláìsàn yìí fara pamọ́ fún oníṣègùn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó sọ ọjà náà o. Àwọn bàbá mi ni o.
Balógun, Balógun, ó rí i pé mò ń pè ọ́, mò ń tún ọ pè.
Tọ́ ọ bá wẹ̀wù wòrìwò, àjọ wà ń wòrìwò ni. Tọ́ ọ bá daṣọ bora, àjọ wọ̀ ni.
Sọ mọ̀ pé ọ̀rẹ́ mi lójú tì, ojú ò tì mí, ó ń tàn ó lójú tì nù.
Àfi kí n yá para mi bẹ̀rùn.
Sọ rí i pé ó dìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo dupò ọba yìí kí n lè débẹ̀. Mo dù ú lákọ̀ọ́kọ́, mo lulẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà mo lulẹ̀. Tí n bá tún fi ṣe bẹ́ẹ̀ ṣe léyìí tí ọ̀já sí ń lọ́wọ́, ojú tì ọ́ nù.
Ojú ò ní tì ọ́, ojú ò ní tì mí.
Àṣẹ.
Ojú ò ní tẹ nìkankan nu wa.
Àṣẹ o.
Lójú ìkarahun nìgbín ṣe é dàgbà, lójú gbá làwọn gbé sọ.
Àsopọ̀ sọ bẹ́ẹ̀.
Mo fi dá ọ lójú ní wákàtí ọ̀wọ̀ yìí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ó tẹ̀ ọ́ lọ́wọ́ lójú oyè, mo fi dá ọ lójú lọ́tẹ̀ yìí pé ìwọ lọ́ba.
Tí n bá gorí àpèrè yìí, a jẹ́ pé o wí bí o ṣe bẹ́ẹ̀ nù.
Ọ̀rà ọmọ Ẹgbẹ̀jì Àdó ọlọ́pàá alẹ̀ ló kọ́kọ́ jọba náà yìí. Èrè àwòrò ló jọba tẹ̀lú ẹ̀. Ọlọ́fin Ọ̀rágbá ní bàbá tí lẹ́yìn tó sì ti lọ, kò sẹ́nì kankan tó jó dójú tẹ̀ ìran rẹ ni. Èyí mú rí ànídánilójú wá wípé gbogbo agbára tí ń bá ní pátápátá ni wọ́n fi tẹ̀lé ọ láti dórí ìtẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé o wí bẹ́ẹ̀ o sì bẹ́ẹ̀ nù, èmi náà ó sì tọ́jú ẹ̀.
Olúmọ̀ró, ọba ńlá, mo ti ń pè ọ́ lọ́ba láì tí ìjọba.
Ṣé pé mo ti dọba?
Ó ti dọba. Èsè onígbànì òun lọ́ba àná, onígbẹ̀rẹ̀ òun lọ́ba ẹlẹ́ẹ̀kejì. Àwọn bàbá yín ló bọjọba ẹlẹ́ẹ̀kẹta. Àwọn méjèèjì tí ó jẹ tí wọ́n fi pò lẹ̀, ìran bàbá rẹ̀ náà ni. Bẹ́yẹn kan bá wá ní kó mọ̀ dórí ipò, ó dijọ́ ká bá kú kóró rẹ̀ ó tó kú. Ọlálékè ló kọ gbó, aládé àjàkùmọ̀ ló kọ adágún omi, àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfàyà pẹ́pẹ́rúmọ̀ lórúkọ tá a fà wọ́n. Tó lẹ́yìn kan bá dí ọ lọ́wọ́ pò ní joyè bàbá rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀, mo sì láyé mọ́nu.
Balógun.
Kábíyèsí.
O kú àdúró tì mí.
Ẹ ṣeun.
O wí bẹ́ẹ̀ o sì ṣe bẹ́ẹ̀. Ọ ní kánjú kú o.
Àṣẹ.
Ọ fọwọ́ pawú, ó fèrègì jòbì, ọ tẹ̀lé igbó kùsàkùsà ni o.
Kábíyèsí.
N tó ṣe fún mi jọ mí lójú.
Ẹ ṣeun.
O kú àdúró tì ọ̀kárẹ̀.
Ẹ ṣeun. Bàbá, èmi kọ́, Olódùmarè ni. Ọ̀rà ilẹ̀ agbọ̀run, ìdágìrì ilẹ̀ adálù. Èmi kọ́, Olódùmarè ní pàṣẹ, Olódùmarè ní ká máa dúpẹ́ fún.
Ó yé mi pé Olódùmarè ni. Lẹ́yìn Olódùmarè ìwọ ló tún kù fún mi.
Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà òrùn náà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Láti bo ni wọ́n ti wá?
Bàbá, Ìkérègbè ló kọ mi láti ìlú Ọ̀yẹ́.
Wá wá ní
ọlọ bàbá ẹ bílẹ̀.
Balógun.
Bàbá, àròkọ ogun ni wọ́n mú wá.
Ogun?
Bẹ́ẹ̀ ni. Àròkọ ogun rèé.
Sí ò sì yá jù?
Bàbá, ẹ fọkànra yín balẹ̀.
Àkókò mò ń rò tí mo ṣe gorí ìtẹ́.
Ọ̀rá gbẹ́ndú kì í pa ọ̀rá gùdùgbẹ̀, ọ̀rá gùdùgbẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ ọ̀rá gbẹ́ndú lásìkò tẹ́jọ́yè. Ìlú tuntun lẹ́jẹ́ sí, oyè tuntun lẹ́jẹ́ ràn, orúkọ ìdílé yín tuntun ni. Bàbá, àtẹ́wọ́ mi rèé Gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ojú iná títí tí wọ́n fi parí ogun náà láti jà.
O ṣeun.
Nǹkan kan ò ní fẹ́ láfẹ́fẹ́ ogun lọ́dọ̀ yín débi tí ó kàn yín la.
Pé kò ní ṣe mí.
Kò sí nǹkan kan, ẹ fọkàn balẹ̀.
Kò ní ṣèlú.
Kò sí nǹkan kan tí ó ṣèlú. Màrìwò yóò tó gùn kìkì iná, aṣọ pupa kìkì ẹ̀jẹ̀, ẹ̀gbẹ́ ìrèké kò ṣeé mu, idà abẹ́ni lórí. Bàbá, ogun làwọn eléyìí fẹ́ jà.
Balógun.
Kábíyèsí.
Pé ń fọkàn balẹ̀.
Oko tá a bá sọ mọ́ pẹ̀lọpẹ́ sọ mọ́ ni.
Ọ̀kárẹ̀.
Ogun ni a bá wá.
O ṣeun.
Ẹ fi mí lẹ̀ lójú ọ̀ràn náà wọ́n tán.
Ó yé mi.
Ẹ fi mí lẹ̀ lójú ọ̀ràn náà wọ́n tán. Wọn ò ní fẹ́ kí afẹ́fẹ́ burúkú kan kó fẹ́ dọ́dọ̀ yín níwọ̀nba àgbà tó ti jẹ́ wípé àṣírí ńlá ń bẹ ń bẹ láti joyè.
O ṣeun.
Baálé mi. Baálé mi. Omi rẹ̀.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀ obìnrin mi.
Ẹ ǹlẹ́ baálé mi. Ẹ gbé wá.
Rárá.
Ó dáná, ẹ jẹ́ n lọ bá yín gbé.
Lẹ́yìn lọ, mo nọ́rọ̀ tí wọ́n bọ̀ sọ.
Rògbò.
Gbogbo ìgbésí ayé mi, ọwọ́ rẹ ló wà. Bí wọ́n bá pé mo kú, mo tún jí, ìwọ ni.
Bíi ti bò.
Ta ló lóyún tí ń bẹ nù rẹ?
Ẹ̀yin ni.
Ìdínú tí mo fi sọ̀rọ̀ fún ọ báwọn. Tílẹ̀ lọ́ọ́ bá fi mọ́, èmi rẹ àjọ débì kan.
Baálé mi, àjọ débì kan bìbò. Ẹbí ẹ múra àti lójú ogun ni.
Sẹ́mi àti yín fẹ́ jọ lọ rè jagun ni?
A lè jọ lóògùn ibi tí ààbò ti bò ọ́ títí tí n ó fi togun dé n fẹ́ mú ẹ lọ.
Baálé mi, kì í sòní lẹ́sẹ̀ ń lójú ogun tẹ́ sì fi mí lẹ̀, tẹ́ lọ re, tẹ́ sì bọ̀ re. Àìsọ̀rẹ́ ẹ̀ sọ̀nà ká mọ́ làmì àwọ̀ torí igbá ilé ogun ogun ni.
Ó kárí ọmọ pé, ó kárí ọmọ pé, ọ̀dà ọ̀dà, fọkàn ara rẹ balẹ̀ nítorí kí ààbò tó dájú kó lè wà lórí rẹ.
Baálé mi, kò tẹ́ mi lọ́rùn o, kẹ́ mọ́ bá mi lé o, torí kò sígbà tẹ́ lọ tẹ́ ẹ̀ bá mi rí. Àmọ́ kò ní dùn mọ́ mi inú o, kò dùn mọ́ mi inú rárá. Ó wù mí kí n wà nílé kẹ́ sì bá mi lé tẹ́ ẹ dé.
Àpèkẹ́.
Baálé mi.
Jíjàlú ogun ò ṣeé rí, àìjàlú ogun ò ṣeé kò, bógun ò bá jàlú àní makọ ká máa bu. N ò sọ bẹ́ẹ̀ rí pé kó o lọ dúró dè mí ní rònà ibì kan, ṣùgbọ́n bó bá ṣe wà hùn, gbà fún mi bẹ́ẹ̀.
Ẹ dákun, ìlú gbọ́ wọ́n ti mú eléyìí wá.
Ìlú ẹ̀sìn Ọ̀yẹ́ ni ẹ pè é.
Ẹ̀sìn Ọ̀yẹ́.
Sórí wọn burú ni àbí wọn ya wèrè? Wọn ò mọ̀ pé ogun ọ̀dà bí yẹn kò dàbí ẹ̀kọ́ ni, kò dàbí kásùn tó mi ẹrin lẹ́ẹ̀dẹ̀ ká máa hanrun. Nílùú tá a ti ń gbádùn. Kábíyèsí, ìgbésẹ̀ wo ló wá kàn báyìí o?
Ojú tẹ́ ẹ fi ń wò ó lọ́tùn lósì ńlẹ̀ mi àti Balógun ti fi wò, ṣùgbọ́n Balógun ti sọ fún mi pé ká fọkàn balẹ̀ pé nǹkan ò ní ṣèlú. Ó sọ bẹ́ẹ̀. Ó ṣe déédéé ìgbà tí òun gan wà lọ́dọ̀ mi nígbà tí wọ́n mú àròkọ yìí wá.
Kábíyèsí o, ṣé Balógun sì lérí fún wa pé òun jagun ìlàjà sẹ̀tẹ̀? Ẹ kásìkò fún.
Tó bá sì ti rí bẹ́ẹ̀, àwọn aráàlẹ̀ ó bá wa tì lẹ́yìn o.
Àṣẹ.
Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Kò séwu.
Kí láà tún kù?
Àpékẹ́, ìkọ́lé aráàlẹ́ yọ̀, wọ́n máa fi gúnugún ṣẹbọ pòkè aláṣọ àwọn olùmẹ̀tàn. Àmọ́ bá ò rí gún wa ò lè ṣẹbọ, bá àràkàlàmàgbò àgbọ́dọ̀ sọ̀rọ̀, bàbá rí wọléwọ̀de àgbọ́dọ̀ fojú kọba. Èé ṣe. Fọkàn ara rẹ balẹ̀, ọgbọ́ kì í ṣe kú kì í ṣàrùn, wọn ò ní fà ọ́ lékú lọ́wọ́.
Ẹ kú kàlẹ́ o. Ẹ ǹlẹ́ o.
Ọgbọ́ báwọn, ọgbọ́ báwọn, èsì lọ̀rọ̀, ọ̀rọ̀ lèsì. Tó bá di ojú gbá, a máa rátẹ, tó bá dojú òfin, a máa rówù. Ọgbọ́ báwọn. Ọ̀kàrí àyà mi, ọ̀kàrí àyà mi, ọ̀kàrí. Fọkàn ara rẹ balẹ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Jagunjagun ò ṣeé fòjà.
Kábíyèsí bàbá.
Ọkùnrin ṣàkàṣìkí bí ojú ẹ̀gún.
Kábíyèsí bàbá.
Ó ti rí tó ti ṣẹ̀bẹ̀ mú.
Àìdá tí ò ní kú kò ṣeé gbámú. Àdá tí ò ní kú kò ṣeé roko. Ọ̀rà ó gbà. Ìyàwó mi rèé.
Nǹkan ò ní ṣe.
Ọjà ìwọ̀nràn. Àwọn tí wọ́n fẹ́ kú ni wọ́n ná. Iyún ọjà ogun. N ò ní kú togun yìí bọ̀.
Kò lè kú, kò lè kú, kò ní kú.
Àwọn ilé. Sinmi ẹkún.
Yọ lọ yọ bọ̀.
Sinmi ẹkún.
Wò mí.
Sinmi ẹkún. Wo wo òró ara. Ìgbọ̀n fún ayékùnrin. Yóò jẹ́ kí n lọ kí n bọ̀ láyọ̀ ìṣẹ̀dálẹ̀ àwọn bàbá mi.
Wò mí.
Bàbá ẹ gbà.
Yọ sọ̀ láyọ̀ kó.
Èrò mi rèé.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀yin mo fún. Ẹ bá ń tọ́jú rẹ̀ dáadáa, oyún ń bẹ́nu rẹ̀, ìgbọ́nkànlé, àrò àṣẹ. Àpékẹ́.
Wò mí. Ó nìkan ló fi lé alọ́, yóò ti di pípò tó dé. Ọgbọ́n àjàyè lọ́jà.
Àṣẹ.
Ìwọ ló ṣẹ́gun.
Àṣẹ o, àṣẹ o.
Ó ṣẹ́gun ọ̀kẹ́rù ọ̀kẹ́rù.
Àṣẹ.
Èkó náà bí ò ní kú ọ o.
Àṣẹ.
Mọ́ lọ ká fọkàn balẹ̀.
Kábíyèsí bàbá. Ọ̀rọ̀ ọgbà. Àwọn wọ̀nyí ni wọ́n fọhùn kìkì ọṣẹ.
Ìpele rẹ̀ ìrọ̀rí ni wọn la bí a máa fi sùn. Ẹ bá mi tọ́jú ìyàwó mi dáadáa o.
Kò sí tí ó ṣe.
Nítorí ijọ́ tó gbàrọ̀ tí wọ́n ṣe, tí jì ṣe, tó jọrọ̀ tó rùn ràn, tí ọ̀dà èmi rẹ̀ ní àpékẹ́.
Nǹkan ò ní ṣe.
Wọ́n lọ wọ́n bọ̀ kò ní í ṣe wu.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ni, àṣẹ ni.
Ẹ̀yìn ẹ̀dá mi kí n máa lọ.
Èkó náà bí ò ní kú ọ o. Máa lọ ká fọkàn balẹ̀.
Kábíyèsí bàbá, orógùn àmọ́ èròkà tó bá rò tán á fi gun rẹ̀ lójú ilé. Gbálàǹbà ń bá bọ́gbà rẹ̀ kalẹ̀ adìhòhò kábíyèsí.
Ọ̀ṣẹ́gun.
Àwẹ̀.
Àǹkẹ́ abẹ́ ẹ yáwọ́ sí, ẹ yáwọ́ sí, torí àwọn tí wọ́n gbowó lẹ̀ wọ́n ti fẹ́ẹ̀ dé, wọ́n sì bá ẹrù wọn lẹ̀ lọ pé ọ̀kàrẹ̀ ọmọlájé, ọ̀kàrẹ̀ ajé ọ̀wá o, yọ̀ọ́ bàjẹ́ o, àṣẹ àṣẹ àṣẹ, ọ̀kàrẹ̀ ọ̀tà, ẹ yáwọ́ sí, ẹ yáwọ́ sí.
Ayé yóò ní ìyá. Nínú ìlú yìí Ẹ ti gbàlejò ọ̀rọ̀.
Níbo wọ́n kù sí? Níbo wọ́n kù sí?
Ẹ gbá mi.
Àwọn ará mi ti débi dájúdájú, ó ti yàn gbagba pẹpẹ tùlù ẹsẹ̀ ọyẹ ẹ sì lè rí tú kurukuru ti bójú ọjọ́ yìí, ilẹ̀ lẹ́sùn ẹ̀sọ́ ẹ̀sọ́ ọ̀yà ẹ̀sọ́ ẹlẹ́wọ̀n pa bí ẹ bá dúró wọ́n gbé. Ajá rẹ ti wọlé tẹkùn lónìí, dandan ni ó sì fẹ̀jẹ̀ wẹ̀. Nítorí pọ́sàn mi ọ̀pọ̀ gẹ́rí àwòrí tara ṣàṣàgbẹ́ bọ́lájà ọba mi àgbọ̀mìrègùn, ẹnìkan ò ní gbójú kó sábọ̀ rábàkì lọ́gbẹ́, ẹnìkan ò ní tọ́fà mọ́gbé láyà, ẹni sábọ̀ rábàkì lọ́gbẹ́ àríjà àṣàgbò, ẹni tọ́fà mọ́gbé láyà àríjà.
Mo jà títí mo dé lu òṣòro gíogío, mo gbà kèrè lọ́wọ́ aṣẹ́dò, mo gbà tọkọ lọ́wọ́ ajíwárin. Àwọn erin ní mábẹ́rẹ́ wọ náà, ọ̀rọ̀ gbòdògbò ní mábẹ́rẹ́ wọ̀lú, wọ́rọ̀ kọ́kọ́ máa jíra kọ́, wọ̀rọ̀ kọ́kọ́ máa jíra dá, wọ̀rọ̀ kọ́kọ́ máa jíra gógódé, ọ̀dà alámọ̀ká, àjànàká, takaka ní kẹyìn ajá lẹ́nu, yíyà.
Alára rí ògún o, ìsànbá ògún o, eriwo ògún o, àtàgbòrò ògún o, ẹ̀sán ra, ìgbìnra, okòra, ohun ẹfọ̀n, ohun erin, ohun kìnìún, ẹni ó gbọ́rù ẹ̀ sétí àríra. Ẹ gbàbọ́ lọ́wọ́ wọn, ẹ gbàbọ́ lọ́wọ́ wọn.
Ayọ̀ọ́lá, kábíyèsí ni, kábíyèsí, èmi ni kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí, ọ̀kadì.
Kábíyèsí o.
Ayọ̀ọ́lá, ọkọ rẹ ò ní kú sógun o.
Àṣẹ.
Àlọ́bọ̀ ni ọ lọ.
Àṣẹ.
Èmi ni kábíyèsí.
Ọ̀kàrẹ̀, àwọn máa dáwọ́ látẹ̀lẹ̀. Ọ̀kàrẹ̀, sùn, mo ní wàá yí ọwọ́ ni. Ọ̀kàrẹ̀, sùn sùn sùn, ọ̀kàrẹ̀ o, sùn sùn.
Ẹ ṣe kábíyèsí.
Ọ̀kàrẹ̀ o. Ọ̀kàrẹ̀ o, àsùnjẹ́ o.
Kábíyèsí.
Olórí.
Níbo lẹ ti ń bọ̀?
Mo lọ rẹ wo aya ọlá ni.
Ayọ̀ọ́lá. Èwo la Ayọ̀ọ́lá tẹ́ lọ wò?
Iṣẹ́ tó yẹ ṣe mò ń ṣe yìí. Sọ mọ̀ pé ẹni tó lóyún.
Ẹ sá rọra, ká ẹ rọra máa tójú ọmọ sí.
Iṣẹ́ yín ni tí ó yẹ ṣe ni.
Kábíyèsí, bóò ní takò tí ń sagbèsè légédé?
Kò yé mi o.
Kò yé yín. Kábíyèsí, kò yé yín.
Díẹ̀ kàdé, díẹ̀ kàdé, bóò lọmọbìnrin ṣe ń ṣe báyìí?
Olórí, ẹ bó olórí kékeré sọ̀rọ̀. Ilé ẹni là á ti jèkú tí onídodo tẹ́nìkankan ò gbọ́dọ̀ gbọ́. Ẹ bá sọ̀rọ̀ o.
Díẹ̀ kàdé, díẹ̀ kàdé.
Kábíyèsí.
Ẹ o.
Irú kú wo ló lè pa ya balógun láàfin? Ẹ̀yin ọ̀sà ìmọ̀ ìpàjálù ńlá lélẹ́yìí.
Àjálù ni.
Ẹnu wo láwàá fi sọ fún balógun báyìí?
Bá a ṣe sọ fún balógun kò tiẹ̀ yéèyàn.
Aya mi, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ tí fọwọ́ ẹkùn déwìrì, ọmọ alágbọ̀n yìí kú, ọmọ alágbọ̀n yìí là, ayé gbìrì kánú òdi ọwọ́ dìrè tí mo bá múlẹ̀.
Balógun.
Ẹ ṣé ọ̀dà ni. Yàrá ní mo gbọ́ ọmọ àwúlẹ̀ gbọ̀rọ̀. Bófin náà alágbẹ̀dẹ ò ló ṣeun, bófin náà alágbẹ̀dẹ ò ló ṣeun. Ẹ̀mú di méjì, ẹ̀mú dọ̀wọ́n gógó, ẹ̀mú ní ńlọrọ̀gùn nírọ̀bẹ nílé olúmọ̀kì ṣàkàdà mú rọ̀bẹ rè lọ́tọ̀ yéé.
Balógun mi ló. Balógun mi ló.
Kò kú.
Balógun ò kú.
Bẹ́ẹ̀ ni olúwa mi, balógun ò kú o, ó wádìí ikú tó pa ìyàwó rẹ̀ lọ ni.
Balógun ò kú.
Bẹ́ẹ̀ ni, kódà ẹ gbọ́dọ̀ sí ẹ sí lọ́jọ́ pamọ́ síbì kan ni tí ó fi tají.
Balógun ò kú.
Bẹ́ẹ̀ ni.
A sì gbọ́dọ̀ sin òkú ẹ̀.
Ìyá wa.
Mo ń dán ọ lóhùn.
Sán ti sọ̀rọ̀.
Kábíyèsí ò wí nǹkan kan o. Ìṣe ni mi kalẹ̀ ní ẹsẹ̀ mo sì béèrè béèrè mo fún lèsì.
Kábíyèsí, wọ́n lè sọ̀rọ̀ kankan láti gbà mo ti bóde. Ṣé bí torí kẹ́ ẹ lè sọ̀rọ̀ fún ìyá wa ló jẹ́ ìyẹra fún yín?
Ọ̀rọ̀ kú ìyàwó balógun.
Kí wọ́n àti yín pẹ̀lú yìí.
Kí ni kí n tí a pẹ̀lú ìyàwó balógun?
Kí ló jẹ́ mọ́ mi kalẹ̀?
Ọkàn mi.
Ọ̀rọ̀ dé. Àlá ọmọ arówó yàbù náà. Àrí ti dẹ́kọ́ mi ẹ̀sìn. Ó ṣe yìí tán. Mo wí náà.
Kábíyèsí, ẹ dákun, ìgbésẹ̀ wo wá lẹ ti wá gbé báyìí?
Mo gbé ìgbésẹ̀. Babaláwo dífá. Wọ́n ní balógun òkú o.
Ògúndé.
Wọ́n ní tó bá jí padà, ọ̀ràn ni o, torí pé gbogbo okú tó pàyàwó ẹ̀ ló ti lọ rèé wádìí. Tó bá fi lè darí dé, wọ́n sì láàgbọ́dọ̀ síkú ẹ̀.
Kábíyèsí, kí la wàá ṣe báyìí?
Kábíyèsí.
Wọ́n láàgbọ́dọ̀ síkú ẹ̀.
Wọ́n là gbọ́dọ̀ sìnkú ẹ̀. Sẹ́yìn àwa máa rájẹkù òru bí.
Ìyá wa, kí ni ìtumọ̀ eyín?
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ àgbà.
Balógun ti lọ náà nù o.
Balógun ti lọ o, kò sí ní ta fẹ́ bẹ́lẹ́dúà fà o. Balógun ti lọ, ti lọ o.
Táwa ni ó máa dáàbò bò wá nílùú yìí báyìí?
Elédùà tó yan balógun fún wa yóò yẹ lómi tí ó dáàbò bò wá.
Wórówóró abọ́lẹ́bọ̀rọ̀ àjíǹgbọ́ tó ètò kó wálé àjàló ló sàátọ̀ lẹ́yìn. Máa kú wóró, má sùn wóró wórówóró jìnnì àwọ̀ olóòsàlẹ̀ ọ̀gá apàwọ̀dà pàwọ̀ yìí dà.
Ah. Ah ah. Ah ah. Ah ah. Kábíyèsí, ẹ forí mi bùn mi o, ń tẹ̀hàn lù náà sí ọ̀dà.
Ogunlábí mọ̀ mọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ mọ̀lú ò ṣe wá kú tí ó fìṣẹ́lẹ̀ fáwọ́. Àwọn tó pé kẹ́bọ mọ́ dà, gbogbo wọn ti kú, wọn ti bẹ́bọ ọ̀hún lọ. Àwọn bàbá wa lọ ṣẹ̀. Ogunlábí, n tí mo wá fẹ́ kó o ṣe fún mi tí mo torí ẹ̀ràn ni pé ọ́ a fẹ́ kọ́ ọ lórí bá wa kojú àǹjànú apanirun yìí. Ogunlábí, gbogbo nǹkan tó o bá wá fẹ́ gbà lówó ọ̀yà rẹ ńlá fi fún ọ. Tọ́ka sí nǹkan á ṣe fún ọ.
Kábíyèsí, tí mo bá lọ, tí mo bá kojú àǹjànú tí mo sì rẹ́yìn ẹ̀, gbogbo tí n bá béèrè lọ yín lẹ́ fún mi.
Béèrè, ìlú ò ṣe fún ọ.
Ẹjọ́ àjùbà ní rántí àdá. Gbogbo bá fẹjú tótó náà là á níran alágídí ọmọ. Òwò àdá kì í pàdá tọkọ ní yọkọ lẹ́nu. Kékeré mo ti mórí ajagun jẹ mi wálé ayé. Òwò àdá kì í pàdá tọkọ ní yọkọ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹni gbogbo tí n bá béèrè lẹ́ fún mi.
Béèrè lọ́wọ́ mi, béèrè. Kí wọ́n ṣáà ti jagun ọ̀hún àjàṣẹ̀tẹ̀ ọ̀tàn.
Wọ́n lọ.
Yóò dáa fún ọ.
Ọ̀dọ́kọ̀yà.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé.
Ọ̀dọ́kọ̀yà.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé.
Ọ̀dọ́kọ̀yà.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé. Lóòótọ́ ni o, ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé. Ẹ dákun. Ṣé bá a ṣe lajú wálẹ̀ ní tàǹjẹ̀nú yóò sì pa wá tán? Láì ṣe pé kò sálàṣẹ kò so lórí ìlú yìí. Nǹkan ẹ̀sìn mọ́ wo o. Tí náà ò bá láwo kò lè gòkè odò.
Èmi wá nìtumọ̀ tó ń sọ.
Yìí tí mò ń sọ yọ. Tí è bá ṣe pé ó ní ọwọ́ àwọn àgbààgbà kan nú, tí wọ́n sì rí nǹkan ṣe sí tí àǹjẹ̀nú fẹ́ fi pa wá tán nùlú yìí. Àà, ṣé bá ṣe lajú lẹ́lì?
Àyìnlá, ògùn ó gbé ọ. Ohun tí mo fẹ́ kó o sọ gangan jáde lẹ́nu ń ló jáde lẹ́nu rẹ̀ hàn. Tí ò bá jẹ́ pé àwọn àgbààgbà kan bẹ́ ń kọ̀rọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ẹbí, tí ẹbọra fi ń pa kúkú tó ń pa gúngùn nínú ìlú yìí, sáàmù wá wòran ni.
Wíwò bò ó, tèmi nínú tá a fi ní ká pera wa jọ ká forí okòó sọ̀ọ́dún.
Ṣé bá ṣe wá forí okòó sọ̀ọ́dún rè níwọ̀nba wa péréte yìí?
Ọ̀dọ́kọ̀yà.
Ìyà gbọ́dọ̀ jẹ wá gbé.
Ẹ wò ó,
Ẹ̀bọra tó réwúrẹ́ ńlẹ̀ tí ò pa, tọ́rágùtàn bọ̀lọ̀jọ̀ tí ọ̀gbẹ̀mí ẹ̀, tó wá jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ni wá ń gbà. Tèmi yé mi. Àmúlẹ̀ ni o. Ẹ dì mú. Ọkọ ọmọ Ògún, ìrè ọmọ ṣọ́ọ̀ṣì. Ọkọ ló ní kí wọ́n mọ́ fọ̀rọ̀ kọlọkọlọ kó alọ́rùn. Wọn ní fọ̀rọ̀ kọlọkọlọ kó alọ́rùn.
Àṣẹ.
Ẹ ń bá wá dalẹ̀ nù wa kó balẹ̀ lọ.
Àṣẹ.
Ọmọdé ló dalẹ̀, àgbà ló dalẹ̀, ọkùnrin ló dalẹ̀, obìnrin ló dalẹ̀. Kí ní oògùn ojú o.
Àṣẹ.
Torí pé ajé ọmọ Ògún, ìrè ọmọ ṣọ́ọ̀ṣì.
Ògún yé mi.
Ó ti dègún.
Ó dàṣẹ.
Ìjì ti jà, ògbódò nínú ilé. Agbára ti sàn, ògbó lórí ìṣà oko. Ológìní mẹ́po títí, epo pa lórí. Ọ̀kàkà sọ̀rọ̀, ó yẹ ẹ̀jẹ̀ lẹ́nu. Ayédè páńpẹ́, wọ́n fẹ́ mú ẹja. Ayédègèrè, wọ́n fẹ́ mámọ̀tẹ́kùn. Ayé kọjá alẹ̀, wọn ò jogún omi. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká má kan ilẹ̀ pa. Ìjì ti jà, ó gbódò nínú ilé. Agbára ti sàn, ó gbó lórí ìṣà oko. Ológìní mẹ́po títí, epo pa lórí. Ọ̀kàkà sọ̀rọ̀, ó yẹ ẹ̀jẹ̀ lẹ́nu. Ayédè páńpẹ́, wọ́n fẹ́ mú ẹja. Ayédègèrè, wọ́n fẹ́ mámọ̀tẹ́kùn. Ayé kọjá alẹ̀, wọn ò jogún omi. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká má kan ilẹ̀ pa.
Odidi ńlá lójú ẹrẹ́wẹ́. Ẹrù orí igi ọ̀bàtà kò lẹ́rù. Ọ̀pá ní ìpọ́nrọ́mọ̀sọ́nù ẹjọ́ nínú. Àsúré dẹgbẹ́nu tójó. Ìrìn gọlọgọlọ nítorí ó gbẹ̀rù jẹjẹ. Àjànàkú.
Èmi ọ̀jì ní ẹbọra tí paralẹ̀ tí parí oko. Ah! Iná bá dọ́kọ̀ iná gbàjọ́ òòrùn gbọ́dọ̀ kẹsẹ̀ yẹn rà. Ajífá fún èmi ọ̀jìnì irúnmọlẹ̀ tí pani bí olóde. Èmi ọ̀jìnì ẹbọra tí para ilé tí para oko.
Ẹ̀gbọ́n mi, ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Gbogbo àwọn jagunjagun tán lọ kọjú àǹjọ̀nú, gbogbo wọn ti kú sógun.
Ah! Ǹjẹ́ àní fìlú ilẹ̀ báyìí?
Kójú mọ́ ríbi.
Gbogbo ara lògùn rẹ̀.
Lògùn rẹ̀.
Ṣàngó ló gba rẹ̀ ní kò so aráyé ẹgbọ́.
Anífàlájí ọmọ ẹfun gìrìgìrì ẹsẹ̀ ọmọ sẹ́yìn lánìyí ní yèyé mẹ́fún ẹlẹ́yẹ ẹlẹ́yẹ mẹ́fún ẹlẹ́yẹ mẹ́fún ẹlẹ́yẹ ẹnìkan ò ní dísù ògìrì sàkọ́lọ́wọ́ lọ́kọ́ bàbá ẹ̀ kó ní ọmọ ta àmújúlẹ̀ ní ẹmẹ́wú ẹgẹ́lẹ́ àmújúlẹ̀ ní ti gbogbo àwòdì gbígba eré bá fojú da fẹ́fẹ́ wọ́n di sẹ́kọ̀ pọ̀. Èèwọ̀ ìwọ ẹ̀wẹ̀ èèwọ̀ ìwọ òbí ọmọ lónìí ìlú yọ rẹ̀ yẹn lónìí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ nígbó nígbó ni ẹgbóhùn sokodiro ojúmọ́ òní mọ́kàkìtàn ọmọ gbà tiẹ̀ inú gbó nígbó lọ́mọ lọ ìfàdé sukúgbàdé ọmọ àtọ òsèmì nígbókun lọ́mọ gbóná jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúlò sọ̀nà bẹ́ẹ̀ wọ́n pa kóróbójú ayé wọ́n gbáyé kórí omi wọ́n fọ̀jà pàkájà lẹ̀ ó dèrìgì àlọ́ ànígbàwòrán gẹ́gẹ́ wọ́n mọ̀ fọwọ́ ẹ̀ lébi kan.
Èèwọ̀ ojú ni ọtọ́kùn igi òjò pàgọ́gọ́ fẹ́nu ẹ̀sọ́ bèbè kó tó kú ayé ni wọ́n ti dá ìṣẹ̀ṣe ìkọ́nà kẹsí àìbì kan ìkan fẹnu sọlẹ̀ gíjà sọlẹ̀ fẹ̀ ìkan sẹ́bẹ̀ ó gbẹ́bọ̀jálẹ̀ di ọrùn ó bá gẹ́tẹ́ pupa lórí igbá pupa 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 lómi àwọn àwòrán sọ́sọ́.
Gbírí lọ́tà yí àgbàrá òwẹ̀yìn wò adífá fún yígíyigì níjọ́ tí lọ́rìn pọta sínú omi.
Sokogbadé ọmọ àtọ́ òsèmi ní gbókun ọmọ àgbọ̀nà jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúlò sọ̀nà bẹ́ẹ̀.
Ogunlábí o, ó ti dẹ̀rọ̀fọ̀ tí ìbẹ́rí wọ́, ẹ̀rọ̀fọ̀ ìbẹ́rí wọ̀, ó dẹ̀rọ̀fọ̀.
Wọ́n pa kóróbójú ayé wọ́n gbáyé kórí omi ẹni fi ọ̀jà tún ẹ pàkájà lẹ̀ bọ́ bá kú dẹ̀dẹ̀ bọ́ kú dẹ̀dẹ̀ bọ́ kú dẹ̀dẹ̀ bọ́ kú dẹ̀dẹ̀ kí wọ́n kẹ́wì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rí gbà sọ́ni. Ó dà. Ọjọ́ òtọ́jọ́ ọjọ́ òtọ́jọ́ mo pàdé wòlíì mẹ̀fọ́ lẹ́sẹ̀ odò ẹnu ẹgbẹ́ hàn adífá fún èṣù ọ̀dàrà níjọ́ tí bàbá ń gbógun lọ lùmọ̀rò wọ́n ní bàbá ò ní dé bàbá lòun ò dé wọ́n ní bàbá ò ní bọ̀ bàbá lòun ò bọ̀ òkò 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 pàpìdà kọ́ sọ bídìrẹ́ ànàmútọ̀gà.
Ṣẹṣẹṣẹ yẹ ẹ̀gà kò tó gbọ́dọ̀ kẹ́yẹ máa jẹ́ àti bá fún yẹ̀yẹ́ mi wájọ́ yẹ̀yẹ́ ké mọ́ mi mọ́ ni ẹ má ké mọ́ mi mọ́ o.
Ilẹ̀.
Ẹni ẹ̀gà fẹnu kọ́lé fẹnu ara rẹ̀ tù.
Ilẹ̀ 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 èèràn rẹ fojú da fẹ́fẹ́ òdi sẹ́kó gbọ̀nà lónìí. Èmi tí mo sá wá dákín, mo sá wá dákín, mo sá wú èjì gbẹ̀dẹ̀, mo ṣe tìmẹ̀kú arágbọ̀gbálẹ̀, mo ṣe pààrọ̀ ọlọ́fọ̀ àṣẹ tí sọmọ láìlò. Èmi ní pààrọ̀ ọlọ́fọ̀ àṣẹ tí sọmọ láìlò, mo dàbọ̀rà gbogbo lẹ́kílẹ̀. Mo rẹ̀ yẹn, ìyá mi ẹ ṣeun, ìyá mi ẹ ṣeun. Ah, ìlú. Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Aṣọ ìdùnnú tí lè ṣẹlẹ̀ ń lu wa. Ah, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó dá mi lójú pé gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti sáko lọ, tí wọ́n na pápá bóra, tí wọ́n bá ń gbúròó ìdùnnú tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí, dájúdájú kálukú wọn ni ó padà wálé.
Olóyè, ta ni yóò fojú rí kú tí ó pa tí ò ní júbì rọrùn? Olódùmarè ó ṣe o.
Ẹ wò ó, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Kábíyèsí, mo bá yín yọ̀ o.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun. Òòṣà òkè òní báyìí láyọ̀ jẹ́.
Àṣẹ.
Àṣẹ. Ọ̀rọ̀ wa yìí, ó tọ́pẹ́, ó tọ́pẹ́. Ṣé ẹ rí tí mo bá tètè délé ayé ni, igi mẹ́ta ni n bá ṣe lóore. Wọn ò bá ṣe igi orógbó lóore o, torí orógbó lẹlẹ́bẹ̀ẹ́ Ṣàngó. Wọn ò bá wá ṣe igi obì lóore, toróbì ní ibi kú obì ní bàrùn. Wọn ò bá tún wá ṣe igi òwú lóore, torí tí ó bá sí tòwú, bàbá ta ni ìbá fáṣọ bò díẹ̀. Èèyàn mẹ́ta mo fẹ́ dá ọpẹ́ mi fún. Àkọ́kọ́ nìyá ọba. Ìyá mi Àbẹ̀ó, o ṣeun, mo dúpẹ́.
Elédùà ní ká fọpẹ́ fún.
Ìyá mi lójú tọ́ lọ́mọ rí tí ò jẹ́ kí dọ̀tí ó gbọ̀n sójú. Mo wá dúpẹ́ fún obìnrin mi, aya mi ọ̀wọ́n.
Èjìká tí ò jẹ́ kí aṣọ yẹ̀ bọ́lẹ̀ lọ́rùn ẹni rèé. Mo dúpẹ́ o. Àmọ́ ọpẹ́ èyí tó tóbi jù tọ́ba ó dá, tá a bá dá tolódùmarè tó dá gbogbo wa tán. Ọpẹ́ Ògúnlábí ni o. Balógun Ògúnlábí. Ha! Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ha! Ọmọ bọ́rọ̀ yìí ti tó ni. Àmọ́ mo dúpẹ́, òòṣà òkè ó bá ń dúpẹ́ fún ọ. Gẹ́gẹ́ bí ìlérí tí mo wá ṣe fún ọ, ńgbà tá a wà lémi kan, ìwọ kan, tólódùmarè sì kẹta wa ń bẹ̀, mo ṣèlérí fún ọ. Ìlérí ọ̀hún náà ni mo tún wá pe àwọn ìlú jọ sí báyìí. Wípé ńkọ́, ntọ́ ń fẹ́ ní owó ọ̀yà rẹ̀, mo fẹ́ kó o béèrè lójú gbogbo ìlú kí n lè ṣe fún ọ.
Mo dúpẹ́ lọ yín, kábíyèsí. Wọ́n ní ọṣẹ pọ́n nǹkan ọ̀wẹ̀ sí ajé ní wẹ̀rí ẹni mọ́. Mélòó mélòó àwọn ajagun jẹ tí wọ́n ti ṣòfò dànù lálàjà. Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ fún mi láàyè bọ́ bá di lọ́rùn lónìí. Torí mo fẹ́ lọ rèé bọ gbogbo òòṣà tí wọ́n tì lẹ́yìn tí wọ́n sìn mí lọ. Òòṣà tí ó gbépo tí mo fún lépo, èyí tí ó bá gbẹ̀jẹ̀ tí mo fún lẹ́jẹ̀, òòṣà tí ó gbàgbó mọ̀mọ̀ tí mo tì sínú yàrá rẹ̀ tó jẹ́ nàmùnàmù tó ń tawọ́, ẹ jẹ́ ń lọ rèé fún un. Ńgbà tí ọba ìpéjọ márùn-ún, ojú ológun ó ti lélẹ̀, àbí ọdẹ tó bá pẹran tó ṣètùtù kìí ṣe nítorí ìtọ́pa ọ̀hún kó lè bá rí mi ìpani. Ẹ fún mi láàyè bọ́ bá dijọ́ márùn-ún ní kí wọ́n á béèrè ẹ̀jẹ̀ mi.
Ògúnlábí, ọba lèmi ń ṣe o, ọba ìdábàá àṣẹ lọ́ba pa. Àwọn tá a fi mọ ọba ó ní pé ìpọ̀nrí hàn bàbá mi wọn ìṣàdéhùn kan láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Wá lọ́rùn lónìí, Ògúnlábí, gbogbo ohun tó ọba fẹ́ nàka sí, ọba ó ṣe fún ọ.
Ìyá mi, ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú.
N ò tiẹ̀ jẹ́ bínú sí ọ, ǹdẹ́ kò jókòó. Ǹdẹ́ kò jókòó. Lábí, N tí mo fi yí ọ ni pé jagunjagun ni ọ́, ológun ni ọ́, kò yẹ kó o máa fojú kéré ogun, kò sí kékeré ogun.
Ìyá.
Bí ẹ bá wá ṣe tàwọn onílẹ̀ tí wọ́n ta méjì, kí ni ìbá máa wí báyìí? Ọ̀ ṣe yún dáa.
Ẹ má bínú ìyá mi, èmi ò mọ̀ pé nǹkan tó lè fẹ́ yíra ni. Ebi ẹbọra ní ń dà wọ́n láàmú tí wọ́n bẹ̀ mí pé wọ́n á bá wọn lé dànù, ká lè wọnú ìrókò àbí ká lè wọnú odò lọ, láì mọ̀ pé ẹsẹ̀ ẹyẹ lé tínrín àmọ́ ń tọ́ lọ́mọ́lẹ̀ pọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyá mi.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùà, àdúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Má jẹ́ tí mi ó máa di sí gbogbo ohun tó ń bá ń ṣe. Má jẹ́ tí mi ó máa di sí. Má jẹ́ tí mi ó máa di, má gbé nǹkan kan gbẹ̀yìn mi. Àní ráburú.
Àṣẹ o, àṣẹ o.
Èyí ń bá wọn. Ọkọ mi, ààyè ọ̀rọ̀ ń bẹ báyìí o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ sì wà. Ó rí orin kan tí mò ń máa kọ fún ọ ní gbogbo ìgbà, òun náà ni wọ́n tún kọ fún ọ báyìí. Làbí, òyà rẹ̀, n ò kéré sí i, ọjọ́ orí mi ń dàgbà sí i ni. A lè pé yóò pẹ́ kó lọ rèé yá. Ó rí ipò tí mo wà sí ọ yìí, bàbá rẹ ní bẹ lẹ́yìn rẹ̀ ńgbà tí ń bẹ láyé. Ipò tí mo wà sí bàbá rẹ hàn, obìnrin kan ló yẹ ó wà ń pò fún ọ báyìí. Lábí fẹ́bìnrin wálé fún mi, kò jẹ́ ń fi gbogbo ìlànà yìí kí n fi mọ̀ ọ́.
Dákun ọkọ mi.
Ìyá mi, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ní kú báyìí o.
Àṣẹ o.
Ẹ dàgbà, ẹ dògbó.
Àṣẹ.
Iṣu ọmọ jìnnà fún yín jẹ.
Àṣẹ o.
Ẹ̀mí tó ṣẹ́gun sí lọ́yọ́ jẹbẹ ẹnìkankan ò ní bá yín jẹ́.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Wọ́n ní àgbo eégún tọrẹ, àdàgbà ó mú tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Àtàrí ẹ̀ ságara mẹ́ta ń tọpẹ́, jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdágbó. Ẹ gbò jẹ́.
Àṣẹ.
Ẹ dàgbà jẹ́.
Àṣẹ.
Ẹ ní gbó wùrùwùrù.
Àṣẹ.
Ẹ sì ní nájà wàràwàrà.
Àṣẹ ọkọ mi.
Ṣé ń tẹ́ ẹ sọ yìí láìpẹ́ rọwọ́ mi.
Ah, ọ̀kàrẹ̀ ọkọ Inú mi ó sì dùn.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, yóò dáa fún ọ.
Adájọ́ mọ̀ ṣe asọ̀rọ̀ mọ̀ yẹ tí irú wọn bá sọnù yẹ ká wá wọn rí ni. Àwọn bàbá mi è sọ̀rọ̀ kí wọ́n páwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún Ogunlábí, Balógun Ogunlábí, wípé ní tí Balógun bá ń fẹ́ lèmi ò fi fún un. Adéhàn bàbá mi ní Balógun béèrè o. Mo wá fẹ́ kó ṣojú yín wípé Balógun Ogunlábí è ṣe Balógun Ogunlábí mọ́, ọba Ogunlábí ni. Adéhàn bàbá mi rèé o.
Irú àlá wo rèé?
Irú àlẹ́ èwo nù Níní ọlá?
Kábíyèsí.
Ó pọ́ orí lójú àlá rẹ pé mo ṣí adé orí mi, mo sì fi ọwọ́ ara mi gbé ka Ogunlábí lórí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kẹ́sì mọ́ gbàgbé pé fúnra yín lẹ ṣèlérí pé kí n tó bá béèrè lọ́wọ́ yín ẹ ṣe fún un.
Àmọ́ ṣé a lè béèrè adé mi bí?
Ọ̀dẹ́bùnmi.
Ǹjẹ́ o, Àìkí.
Sọ jẹun kọ́ tó wáyìn sá.
Kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ?
Torí ibi tí ń pa ọ sí mọ́ wáyìn.
O ò lè pè mí.
Sáré.
So o máa yòó ta tó mi ní. Ẹ̀ ń gbé láti bí.
Káì! Ọ̀dẹ́bùnmi, kó lẹ̀ báwọn tó bá ń gbó ó léwu kò ṣeé kó mọ́kò.
Kò ṣe wí, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Kò ṣe wí. Ó mọ̀ kí n dá sí ọ látàárọ̀. Torí ẹ̀ ní ìṣe ta sí ọ rárá. Kí ló dé ná? Ìwọ kọ́ ló ní ìwá dúró díẹ̀ ń bí lánàá ni. Mo wá dúró díẹ̀ yẹn àyìn lánàá. Ó lọ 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 bí orí tán sangi. Ó padà wá àyìn. Ìwọ ló yẹ nà lánàá tí mo fi fi ẹ̀yìn àyíkí janlẹ̀. Má dá sọ̀rọ̀ mi o.
Ọ̀dẹ́bùnmi, má bínú. Tó o bá ń gbọ́ àná ò da fẹ́lẹ́ mu, àná náà ń pè bẹ́ẹ̀. Ọ̀dọ̀ ya bílẹ̀ wù mọ́ wa.
Ẹlẹ́mu.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ bílẹ̀ wù ẹlẹ́mu mọ́ wa. Inú àwọn èèyàn ń dùn lánàá ni. Ṣé nínú gbogbo wọn ń dùn? Ṣé ẹ mọ̀ pa ẹsẹ̀ ṣẹ́gun àǹjẹ̀nu ni? Òǹkàlùkù wa ń fún mi ní ìhá, mo mu tó há mẹ́sàn-án lánàá.
Ọ̀rẹ́ wa, má jà dá lẹ́bi. N tó sọ òun, ó yẹ kájọ wà ń bẹ̀ ni, aládàáni kan jẹ ni. Nítorí wípé àǹjọ̀nú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọpẹ́ ló yẹ ká dù, ó yẹ ká máa ṣe fàájì rẹ̀ ni, ṣùgbọ́n aládàáni kan jẹ ni ọ́.
Á mẹ́sàn-án, báwo ló ti á délé?
Ìhà mẹ́sàn-án, èmi kò ṣeé wù. Òkìtì ọ̀bọ kì í sàkọ́tọ̀ ọ̀bọ. Mo délé ilé kókó ń ta gbé. Èmi.
Ẹ̀ rí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọdún bákú, ọdún bákú, ọdún bákú. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ti dá sí.
Aláìdáa ni ọ ní mo gbà lọ látijọ́ yìí.
Ẹ mọ̀ pé bí èèyàn bá torí ó kan remokún, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ.
Ó túmọ̀ sí pé owó ti dé o.
Owó ti dé ní kó bá kó lókù.
Ẹ jọ jáde síkísíkí owó ní mẹ́tò owó ń dé owó bo. Ẹ mọ̀ pé èmi tí mo kú òun lù mo sàsálà fẹ́mi mi ni, mo sàsálà fún ẹ̀mí mi. Ìlé jẹ́ ẹbọra kan pa mí bí ti ń pààyàn lọ́tún ti ń pààyàn lọ́sí, èmi ò lè jẹ́ tèmi orí bẹ́ẹ̀ ni mo ṣe á wò pé kí n máa lọ ìlú ìyá mi. Bí ìlú bàbá mi ò bá ṣe é gbé, wọ́n ní bí ìlú ọ̀bá ṣe é gbé, a sì máa gbé lálà ilé lámọ́ lọ gbé.
Gbogbo tó sọ ò rí sọ.
Téèyàn bá lọ Ẹdẹ tó bá dé, ẹ̀ẹ́dẹ̀ kọ́ ni ó padà sí ni. Lílọ tó lọ́hùn káláwa náà tẹ̀lé ẹ lọ, ta ló dé bá? Ta ló dé bá nílẹ̀ yìí?
Orí sọ, àmọ́ mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Àdìgún ọmọ bàbá ní òkè lọ́hùn, kí ló pa?
Àǹjọ̀nú ni.
Àwọn omidan tó ń fọṣọ lókè odò, bí àǹjẹ̀nú ti mú kìnní lọ́wọ́ ọ̀tún báyìí, ló mú kejì lọ́wọ́ òsì báyìí, ló pa wọ́n pọ̀ báyìí, ló kọ́kọ́ fún wọn lẹ̀jẹ̀ wọn gbẹ, ó ṣẹ̀ṣẹ̀ wà rí yàn bọ́ nùdù. Ẹ dákun o, àbálò àbábọ̀tá náà ló pa wọ́n.
Àǹjọ̀nú ni.
Bàbá àmùdá tí ń kọ̀pẹ́, dákun, ikú wo ló pa?
Àǹjọ̀nú ni.
Ẹ wá sọ pé ń dúró, ẹ mọ̀ pé tí ọba lóògùn àrìndọ̀ kò gbọ́dọ̀ já yán. Èmi ò ní nǹkan kan gbọ́dọ̀ sásà aláfẹ́ mi. Kódà ìgbà tí mò ń gbọ́ ròyìn, mo rò pé irú kò séwì ọ̀rẹ́ mi, mo rò pé àlùjànnú ó ti mú báyìí, tí ó ti wì, tí ó ti jẹ́ yànmùyànmù. Tọ̀rọ̀ ní tẹ̀mí náà ṣe mẹ́ tí mò ń dira.
Mo wọ dùn bá kú, ó mọ̀ mí ni. Mo ta dànù, mo ti bá kú mulẹ̀. Ikú ò pẹ̀tà lójú ràn, èmi kọ́. Ẹ wò ń tó sọ òótọ́ ni o. Ṣé ẹ mọ̀ wípé àwa gan Elédùà ló ṣe á kù, ṣùgbọ́n a ti dúpẹ́, a ti ṣẹ́gun àǹjànú, àtún ní rúrú ẹ̀ mọ́ lù mí. Ẹ wá wò mí, n tá a fi wá mọ̀ pé a ti ṣẹ́gun àǹjànú kò bá a lẹ́nu ẹ̀ ni.
Lẹ́nu kínú o.
Fàájì ni. Ngbò ti dé tó ti Já lọ sí fàájì báyìí.
gbówó dé. Ó sì ti gbówó dé. Ọ̀dọ̀ bí lè wù ánu.
Ẹ wá dákun o, mo mọ̀ pé eléyìí bọ́ bá ti rí nǹkan fàájì mọ́ ìwọ náà sì fẹ́ náà.
N tí mo fẹ́ ni pé gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ tí ọba aládé jẹ́ fún mi, èmi ajagun jẹun. Adéníkè ọmọ ọba ló wù mí tí mo fẹ́ ṣaya. Kábíyèsí.
Ẹ̀yin ìlú ẹ̀rẹ́rìn ni.
Inú wa dùn o, inú wa dùn.
Àṣà yóò rí pé nǹkan dùnú léyìí ni.
Inú wa dùn.
Ọba ó ṣàna Ogunlábí. Ogunlábí náà dànù ọba.
Bẹ́ẹ̀ ni.
Èyí wu èmi o. Ó wu èmi o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ogunlábí.
Kábíyèsí.
Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún ọ.
Ẹ ṣeun.
Pé n tó bá ti wù ọ́ náà ni kó tọ́ka sí. Èyí tó tọ́ka sí ìdùn mímí o.
Ẹ ṣeun.
Ọba fàṣẹ sí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ogunlábí.
Kábíyèsí.
Gbogbo bó ti ṣègbéyàwó ọmọ ọba. Gbogbo owó tó ná ìlú mi ní ọ̀nà. Ọba yọ̀ǹda ọmọ ìfún ọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dénìkẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dénìkẹ́. Àkànkẹ́ ìyá mi. Ọkọ rẹ rèé.
Ó sì gbádùn mi tó.
Àṣẹ ọba nu.
Ó gbádùn mi tó.
Àkọ́gbádùn rẹ ni o.
Kò lè ṣeé ṣe kó ń jẹ tọ́tọ́ sí mi kẹ́nìkan wá pò wọ́n gbà lẹ́nu mi kó pò wọ́n gbé fájá jẹ, kò lè ṣeé ṣe.
Láòyè ọwù ṣe ni wọn ọmọ pé ẹni tó fẹ́ ọmọbìnrin olóore tó ṣe fún aláàánú ìlú yìí, àǹjànú tí ń pa kúkúrú tí ń pa gúngùn tó ń pọn méke tí ń pagbà, òun ló mọ̀ bá wa ṣẹ́gun rẹ̀. Oore lóore wọ́tọ̀, béèyàn bá ṣe ni lóore, èèyàn náà fòore dúpẹ́ fún ni. A nítorí gbogbo ká pajá o.
Bàbá mi, ẹ jẹ́ àtòrí kíkà ká pàgbò, béèyàn bá torí wérewère ipò búkọ kò sí ní tó burú ńbẹ̀. Ẹ ṣe gbogbo olú ìlọ́mọ wàhálà tèmi ti ṣe lórí Adénìkẹ́ látijọ́ yìí tẹ́yìn náà sì mọ̀ sọ wá yẹ kí wàhálà tèmi ọjà lásán.
Wò mí, a máa ṣe pé Dénìkẹ́ nìkan ní obìnrin omidan tó wà láàrin ìlú yìí. Àwọn tó rẹwà jùlọ náà tún wà nílùú yìí, bọ́ọ̀bì òmu kan. Wo ti Dénìkẹ́ tó ń sọ ẹyẹ tó ti fò má wulẹ̀ ṣẹ́wọ́ sí o, jẹ́ ọ̀rá máa lọ báwọn.
Ẹyẹ tó ti fò.
Ìyá mi ẹnu ẹ Adéníkẹ́ ló kọ ẹ, ọmọ ọba ni, ọmọ ọba Ọbágbadé ni.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ìyá mi, ẹ jẹ́ mi ò yẹra fún yín. Ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ kọ́ ní bá a ṣe ṣe ní àyè.
Ọ̀dà àbáwọn.
N tẹ́ ẹ béèrè mo mú àwọn.
Ọ̀kárẹ̀.
Ẹ̀rí pọ́ yá yìí.
Ọ̀kárẹ̀, ọ̀kárẹ̀ ọkọ mi, ọ̀kárẹ̀ ọmọ òmùnú ìwọ náà dùn ilé aya mi, aya ọlá ọmọ ọlá. Káre, ìwé ilé ọlá náà lọ dé sí yìí o. Ń tọ́jú rẹ̀, ń tọ́jú rẹ̀ dáadáa. Káre, kí wá ní ká ṣe fún ọkọ jẹ báyìí?
Tí jẹ́ kí n tó mọ̀ bọ̀.
Ọ̀jẹ̀ nǹkan tó mọ̀ bọ̀. Ọ̀ wá lè délé ọkọ rẹ̀ náà kọ́ mọ́ fi nǹkan ẹnu, ọ́ fi nǹkan ẹnu.
Ẹ kú àlejò ìyá wa.
Ẹ dákun ọkọ mi,
Mo ní wá béèrè ni pé kí làlejò jẹ, séyán ni àbọ́kà?
Orí rẹ̀ ó kàn kì. N tí mò ń bí lọ́nà ló dé báwọn pé kí ló jẹ, sọ ń tọ́ bá jẹ. Ń tọ́ bá jẹ ni owó yìí wọ́n ó ṣe é fún ọ. Ǹdà náà wò ó, ara rẹ̀ ò tí ì mọ́lé ni. Ìwọ lọ rèé bẹṣu léná, kó gúnyán, kó gúnyán kó fẹ́lẹ́ bí etí ni o. Kó wá jẹ́ téèyàn méjì kémi rẹ̀ ó lè tọ́ bọ̀wọ́.
Ó dà ìyá wa, mo dé tán.
Ọ̀kàrè, ọ̀kàrè, ṣe kíákíá o. Ọkọ mi, wò ọ̀rí ẹ̀ mo mọ̀ pé ara rẹ̀ ìmọ́lé náà ni. Yóò padà mọ́lé ni. Inú rẹ̀ ọ́ fi bímọ fún mi. Ọ́ bọ̀kùn ọ̀ bòbí sínú ilé yìí náà ni o. Ẹ̀yìn mi yín sì fi gbọ́mọ rẹ pọ̀n. Yín sì lọ rèé kúnlẹ̀ níwájú bàbá rẹ o. Mo ṣe kábíyèsí o. Ẹ ṣeun o. Òdòdó tẹ́ ẹ jẹ́ ń já o.
Òdòdó èwo?
Ìwọ náà ni.
Àmọ́ pé.
Bàbá ọkọ mi, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́, adúpẹ́.
Ó lọ tíátíá.
Ẹ dákun, ọkọ rẹ ńkọ́?
Ẹ wọ́n wà nulẹ̀.
Ẹ dákun, bá ń nà ń pé. Mo sì fọ́rọ̀ tá a sọ mo fi ó sojú ẹ̀.
Sí ò le.
Ẹ àkọlé.
Ǹdà mọ̀ bọ̀.
Wọ́n bá a lé ní.
Ẹ jẹ́ ń pè wọ́n wá. Baálé mi, baálé mi, ẹ lálejò. Ó ní.
Ìwọ làlejò.
Lálejò wà kánjò láti rí wọn kàn yìí.
O wà lè wọlé. Ọ̀rẹ́ mi Láòyè, àwọn àkójọ mẹ́ta.
Kò séwì ńlẹ̀. Ẹ bọ́ọ̀ bá rí mi ní ìsinsọ́ ọ̀pọ̀ ọ̀la oyè mi. Ẹ àmọ́ pé mo fi ọmọ fetí sí ní tà ń sọ. Ẹjọ́ ọ̀rẹ́ mi mo ní wọ́n á fi sùn ọ́. Ńgbà gbogbo àwọn ọ̀rẹ́ wa àjọ dájọ́ pà ń lò òde lábẹ́ olórùlé kan. Ọjọ́ mọ̀ pé ọjọ́ náà kò wọn ò pè mí. Ṣé bẹ́ẹ̀ létí mi ọ̀wá di sí tí wọn ò ní gbọ́? Ìyún ení. Bí lè rè pé jòló ti wá ń wá kàn. Bí èbá ṣe pé mi tí mo dìídì wà lónìí. Ọ̀rẹ́ mi dàdí náà sí mi.
Kẹ̀sì wàá mọ̀ wo. Èmi gan fúnra lára mi ò lè mọ́ béèrè yín. Tí n bá láti rí yín tipẹ́, yóò ní àlàáfíà ló wà. Èròǹgbà tèmi ni pé tí mo ń pàdé ń di ayò ńgbò tí lálàáfíà lẹ wà.
Ẹ àlàáfíà kan ló wà, mo parọ́ ni. Ẹ Láòyè, má bínú. Lóòótọ́ àwọn ọ̀rẹ́ wa yòókù dábàá rẹ̀ pé ká jọ lọ sóde. Èmi mo ní kán má jẹ́ àjọ lọ torí pé mo mọ̀ pé inú opó ló wà. Ẹ ò ń ṣọ̀fọ̀ lọ.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, èmi ń ṣọ̀fọ̀ lọ. Ta ló kú fún mi? Sọ̀ǹgbọ́n tọkọ rẹ̀ ń wí.
Ẹ obìnrin mi ń ṣọ̀fọ̀ lọ. Lóòótọ́ kì í ṣe ẹni tí ìyàwó ẹ̀ bá kú tàbí tọkọ rẹ̀ bá kú nìkan ní ń ṣọ̀fọ̀. Ẹni tán bá gbobìn lọ́wọ́ ẹ̀ náà inú opó ló wà. Ẹ tí n bá wá ní kájọ máa lọ sóde, ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi ni bíi pé mò ń yọ̀ ni.
Ẹ ń tọ́ wá wí nǹkan bíi pọ̀ wọ́n yọ̀ mí ní bàbá jòrèdé. Ọwọ́ á pè mí ń ṣọ̀fọ̀ lọ́wọ́. Irú mi wọ́n gbobìn lọ́ mi bẹ́ẹ̀ lóòkè mọ́ gan ni. Tínú mi ń bẹ́nu mi, ṣùgbọ́n wá gbọ́ láti sìn lọ. Èmi èrè sọ̀rẹ́ mọ́. Mọ́ wà ń wá. Bọ́ ọ bá sì rí mi lọ́dọ̀ rẹ, kọ́ ọ pajá fún mi wọ́n jẹ. Ń jẹ kankan ilé mi ọ̀tá mi ń dì.
Ẹ má wà jẹ́ ó tó bá òun.
Ìwé èèyàn Abú.
Ẹ má jẹ́ ó tó bá
Èèyàn Abú ni ọ́. Èèyàn Abú. Bí n bá pàdé rẹ lọ́nà kò sí tí n lè ṣe fún ọ. Èmi ló pé mò ń sopó.
Ṣé bọ́ọ̀rẹ́ lè mi?
Èmi eré sọ̀rẹ́. Mi eré ọ̀sọ̀rẹ́.
Ẹ má.
Kéèyàn máa bá já gan sọ̀rẹ́ ọ̀sán ju
Ẹ wo, táàbà wí tẹnu ò ní bó. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kì í sọ̀rọ̀ ńlá káyé o. Ẹ kì í sọ̀rọ̀ ńlá káyé.
Tèmi Láòyè ni. Ṣé bọ́ọ̀rẹ́ lèmi rẹ̀? Ọ̀rọ̀ tó náà máa sọ sí mi ó jù bẹ́ẹ̀ lọ, ń gbèsè ọ̀rọ̀ mi ń di ayò tàbí di ẹmu.
Erékeré wa lè yùn. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pé rẹ̀ sì ń pàkúta sẹ́nu ẹrú àwọn oníbàárà ló ti yẹ wọ́n gbọ́ ni.
Ebi ń pa mí.
Ebi ń pa yín.
Gbóúnjẹ bá mi nínú.
Ẹ kú ní gbọ́. Wọ́n ti rí yín wọ́n tó sọ yín lóko tí wọ́n sọ yín.
Adé, ẹ dákun, dẹ́kun, Dénìkẹ́, kí a ló dé tó wá dá nìkan dúró ní àyìn? Mo tiẹ̀ ti wọ̀ ní yẹ̀wù pé kí n wá jókòó tì ọ́, kájọ dọ̀wẹ́kẹ̀, kájọ fi ara yíra wa. Kí ló dé tó wá dá?
Ẹ kúlé o, ẹ kúlé o, ìyá.
Káàbọ̀ ọkọ mi.
Ẹ káàárẹ̀ o.
Káàbọ̀ ọkọ mi.
Kí ló dé?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Kí lẹ ṣe ń ta?
Ẹ̀yin èmi àtayé mi à ń ṣe é nì, à ń dọ̀wẹ́kẹ̀ ni. Kò sí nǹkan kan.
Níta ni ọ̀dà ìkúlé.
Káàbọ̀ káàbọ̀, ìwọ náà ti
Ha! Kí ló dé?
Etí mi.
Ha! Ha! Adénìkẹ́. Wọ́n gbé ìyá mi létí.
Ọkọ mi bínú o.
Ayé rẹ̀ bàjẹ́ lónìí. Bọ́mẹ́kẹ́ bá ti sunmí kí mi èsì kéèsì la fi bàdí ẹ̀ wò.
Dákun.
Ìwọ ẹ̀wẹ̀. Ha!
Dákun dákun dákun.
Wọ́n ní abátapá abàtàpá. Wọ́n jojú ọ pátápá lójú di Ọ̀yọ́ tápá ojú bàtà ń bàtà bàtà. Bí mo ṣe kọ́ yìí, ẹ kì mọ́lẹ̀, ẹ kì mọ́lẹ̀, ẹ lọ sọnù.
Dákun ọkọ mi.
Ẹ kì mọ́lẹ̀.
Ẹ tún mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Mọ̀ ṣe bẹ́ẹ̀. Dákun ọkọ mi, mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe Mọ̀ bínú, mọ̀ Mọ̀ ṣe bẹ́ẹ̀, yín bá mi ṣe ni.
Kí má ṣe bó. Kí má ṣe bó. Èèyàn tó bá bú mi lẹ́yìn, ó kófà. Béèyàn bá bú mi lójú mi, Olúwa rẹ̀ ó fẹ́ bọ́júra.
Inú bíbí.
Ẹ dákun, ẹ wo.
Inú bíbí mo lẹ́mi ò
Yín bá mi ṣe ni, dákun mọ̀ bínú, mọ̀ bínú ọkọ mi, dákun gbọ́ tèmi.
Ní pẹ̀lú túláàsì. Ẹndí.
Lóògùn ọ̀fẹ́ o.
Láti bo?
Látọ̀dọ̀ kábíyèsí ni. Wọ́n ló lógbó ta wọn kó mọ àwọn tí í sobìnrin. Wọ́n lọ wà ń gbèkùn lọ́dọ̀ yìí. Wọ́n wá láwọn forí adé gbẹ̀yìn gbogbo yòówù tó bá lè ṣe, ẹ fi rọ̀ sáwọn la.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wo tàbí àmọ́ mọ́ wa la.
Ìkúnlẹ̀ abiyamọ wo ni kí n wo? Kí n wo tìkúnlẹ̀ abiyamọ? Olórí ibú obìnrin tó fún mi tó ní fi ṣáyá. Ó sì wò ó gbá ìyá mi létí lójú ayé mi láì tí ì kú. N ò ní gbà, èmi mọ sọ bẹ́ẹ̀. Èṣù ní sọlọ́gìnì tí dùbò ẹkùn. Orí ibú ní fájá tí ó bá kòkò jìnnà nù agbádá. Èmi ò dégbódewé ò débi ìjà dẹkùn. Ẹ lọ rẹ sọ fún ọba yín. Èṣù lòun ó jókòó. Ó ní ọ̀sáyè. Bàbá ṣe gbóngbórí imú rẹ̀ ṣẹ́sùn ò ní jókòó ni. Ẹ wò ó, ọmọ tá a kọ́ létí ọ̀gbẹ̀kọ́ ó ti sọ ògúlù tùlù yá mi. Èmi náà fọmọ rẹ̀ ṣèdárọ́ wọn kọlù. Ọ̀yá ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Kẹlẹ́dá mi má ṣe jẹ́ ń sìn. Gbogbo ẹni bá wọlé tí kú, Olúwa rẹ̀ fẹ́ dèrò ọ̀run ni. Ẹranko tó bá wọlé tẹkùn ara.
Ó wà ní òun ẹ̀kún mu. Ó déjú mọ́nú ìyẹ̀wù rẹ̀, ó ń wa ẹ̀kún mu. Ṣé omijé ojú rẹ ni ó mú ọmọ wálé ni? Ò bóde, ọ̀wẹ̀, ọ̀ jẹun. Níníọlá, wọ́n fẹ́ kún ṣera rẹ̀ léṣe o. Kí ni ṣe ọ́ rí?
Kábíyèsí, ṣóúnjẹ ló kù lọ́rọ̀ mi? Ọmọ kan ṣoṣo tí mo bí, wọ́n fi sínú àhámọ́, wọ́n ń ṣọmọ ọba bí ọmọ ẹrú. Ẹ wá ní kí n mọ̀ jẹ o. Èmi ò jẹ, ọmọ mi ni ẹ bá ń wá o.
Níníọlá, ṣé òbí déńkẹ̀fẹ́ lómi ni? Mẹ́bẹ́ mi ni bàbá rẹ̀. Ṣé mo á lè fọmọ mi lẹ̀ báwọn lásán bí? Mo ti gbé àwọn olóyè mi dìde. Wọ́n sì ti lọ ìlú aláṣẹ Nílé Ogunlábí wọ́n lọ rè mọ́mọ́ mi bọ́ àlé. Ṣọ́ ń gbọ́? Ọmọ ń bọ̀ àlé. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà ìwà tógunlábí wù sí ilé ọba yìí ìwà àrífín ni. Mo ti ní kí wọ́n má bá mú nǹkan mi bọ̀ àlé níwòyí ọ̀la.
Kán bá mọ́mọ́ mi o.
Ọmọ rẹ ìyẹ̀wù rẹ ni ó wà níwòyí ọ̀la.
Kádéníkẹ́ padà wálé o. Ìfọmọ mi dọ́rẹ̀. Ẹ bá ń wọ́ ọmọ mi. Ọmọ mi padà wálé kábíyèsí o.
Àìpariwo lọ́mọ lórí. Ọmọ rẹ ń bọ̀ à. Ọmọ rẹ ó di abọ́ lọ́la. Kó jáde o, kó bomi ara.
Ní bàbá ọmọ mi ń lọ bí kankan. Ọmọ mi ni ẹ bá ń wá. Ẹ bá ń wá Adéníkẹ́ mi.
Ọmọ tí ń gbọ́ ọba lẹ́nu.
Èmi ò gbọ́ ba lẹ́nu, ọmọ mi ni ẹ bá ń wá o.
Lábí, olówó orí mi, ọkọ mi, Àkànjí mi, ọmọ agbégi ńlá dàbú ọ̀nà. Dákun, ọ̀rọ̀ nípa aya rẹ tó pé wọ́n ó jù sínú túbú, ó mú ní ń bọ̀ sọ. Làbí, láti ìjẹta, àwọn olóyè bàbá rẹ̀ tún wá lánàá, wọ́n ní wọ́n bẹ̀ ọ́, ìbọn ló ní kí wọ́n fi sì wọ́n jáde. Dákun, ọ̀ wá sì pàṣẹ kó jẹ́ wọ́n yọ̀ǹda ọmọ yìí.
N ò lè yọ̀ǹda o. Kí n yọ̀ǹda Adéníkẹ́ torí kíni? Kíkí ni ọmọ bá ṣe? Èèyàn wò sùnsùn ọgbà yá mi létí lójú mi, ó ń béèrè tí mo wọ́n ṣe fóònù. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wo, Adéníkẹ́ ti fi orógbó koná Ṣàngó ṣe tán tí ó pa. Èmi mo sọ bẹ́ẹ̀. Wọ́n ṣèfẹ́ nù mí fún.
Làbí.
Wọ́n ṣèfẹ́ nù mí fún.
Níbí mi ló gbà létí, èmi tó sì gbà létí ọ̀hún rè, mo ti yọ̀ǹda rẹ̀, mo ti pé mo dáríjì.
Bẹ́ẹ̀ bá dáríjì, èmi ò dáríjì. Ọgbà yá mi létí lójú mi, ó béèrè tí wọ́n ṣe nù, ojú rẹ̀ ó sì rí tí ojú pálábá rí ń jọ tí ọwọ́ pálábá ṣégi. Èmi mo sọ bẹ́ẹ̀.
Làbí, Làbí, ọmọ ọba mọ̀ lọ́mọdé yìí, bí wọ́n bá lọ rèé dáná ogun látọ̀dọ̀ wọn wá, mọ̀mọ̀ jẹ́ wọn kógun jàlú wa.
Ogun, ogun, sẹ́mi ni wọ́n hà lógun mọ́. Èèyàn tí ò lóògùn ọ̀gbọ́dọ̀ pé tí ogun inú kú lówó ti jẹ́.
Orí mi máa jẹ́ ń
Ajé ayé ọ̀gbọ́dọ̀ jẹ́ wẹ́kẹ́wẹ́ kúrò jẹ́kẹ́ làjà kẹlẹ́sì ọgbà. Bí irin bá wọná irin nítorí rọ oko lówó kànnàkànnà. Ẹ jẹ́ wọn kó gbọ̀n wọn bá mi báyìí. Mo retí ogun wọn. Mo retí wọn. Mo retí wọn.
Lábí.
Mo retí wọn sẹ́.
Ajá máa ṣe máa là ní Ṣàngó ara bá ń gbọ́ ọkọ ya. Ajá máa ṣe màlà ní Balógun. Ajá máa ṣe màlà ní Balógun.
Èṣù láàlú ògiri oko.
Ajá máa ṣe màlà.
Yẹ kẹ́ bí ọgbẹ́ àdá ìyàbọ̀gì yẹyẹ. Alọ́lákadé fún odidi awọ ajẹgbọ́dọ̀ dàgbà. Àìsàn tìkẹ́ lọ́pàá ẹnìkan ò ní fi ọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòrì rẹ̀ kú eégún òní ná babaláwo. Ìjọ eégún bá ná babaláwo ìjọba lásán ló gbiná. Aṣọ ẹ gbiná lónìí. Ọ̀yẹ̀ gbà lọ́ mi. Ọ̀yà ẹ mú sọ báyìí, ẹ mú sọ báyìí.
Jàre máa ṣe jẹun sọ́nà níláyé mi o. Kẹlẹ́dá mi máa ṣe jẹun sírin.
Mo ti sáwọ́ adákín, mo sáwọ́ adákín, mo sáwọ́ èjìgbẹ̀dẹ̀, mo ṣe mẹ́kú arágbọ̀gbálẹ̀, mo ṣe ti pààrọ̀ ọlọ́fọ̀ àtẹ́tí tọmọ aláìlò.
Gbogbo ẹni
Ọ̀dọ̀bẹ̀lẹ̀ lónìí.
Ẹranko tó bá wọlé. Fùfú èmi ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Ìbínú yẹ ògbé ní débi kan. Ìbínú ló jẹ́ ká ta kan sómi. Inú bíbí ló jẹ́ ká dayọ̀ sẹ́rù.
Ṣóòótọ́ ni. Mo ní ṣóòótọ́ ni.
Inú bíbí ògbé ní débi
Iná tó jó lóko mọ̀jàlá rẹ̀ ti wá ṣòfófó fún mi lé o.
Ẹ bá yénú
Òótọ́ ni. Ẹ gbégbá ìfún mi.
Kábíyèsí, àfẹ́ kò.
Ẹ gbégbá ìfún mi.
Kò wá kẹ́ ẹ.
Ṣé tí ń dùn ọ́ ni mo ní ẹ gbégbá fún mi?
Olúwa mi. Olúwa mi.
Dínkẹ́ o, Dínkẹ́ o, Àkànkẹ́ o, ọmọ ìyá mọ̀wẹ́ tó fi gbogbo ẹbí ọba o, ọmọ ìyá mọ̀wẹ́ tó fi gbogbo ẹbí aládé o, ọmọ aládé jìwìjìwì ìlẹ̀kẹ̀. Àkànkẹ́ o, mo pa ọmọ kan ṣoṣo tí mo bí o, mo pa ọmọ kan ṣoṣo tí mo bí o. Ìlú mi ń ṣòjòjò, ìlú mi ń ṣàárẹ̀. Mo torí kí gbọ́wọ́ bàbá mi, mo ti pagbá o. Ogun yá, ogun mọ̀mọ́ yá o. Ẹ sọ fóònù ilé, sọ fàlejò, ogun yá. Dẹ́kẹ́ o, Adéníkẹ́ o, Adéníkẹ́ o, yé, yé.
Sẹ́kùn ara dandan ni kò fẹ́ jẹ́wẹ́.
Adéníkẹ́ mi.
Ẹni bá yájú wọlé balógun, ó fẹ́ kanlẹ̀ pa ní o. Balógun tí ò gba gbẹ̀rẹ́ ní balógun wa.
Ẹniọlá, onígbòrí bàbá àmọ̀kọ́, alágbòrí bàbá àwọn ọmọ jẹ, ètò ògbórí tó ẹ̀ láàrin bàbá babalẹ̀ pera yín nulẹ̀ yín, ọmọ arúkú, ọmọ arúkú, wọ́n sunkún mọ́. Mo ń ṣèlérí fún ọ báyìí pé mo ń gbé orí Ogunlábí bọ̀ nù ààfin.
Lukosi.
Sadiku.
Ẹlẹ.
Ọmọ rí ọ.
Ẹ pẹ̀lẹ́ jàre jàre. Ẹ dákun, nígbà tí òkìní ṣe rárá àrá tó sì rá omi tó mi wẹ̀ ẹ̀yin olóyè tẹ́ ẹ wá káwọ́ gbéra tẹ́ ẹ wá sóye orí bẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ ìtàn sọ yìí?
Ìtumọ̀, ẹ dákun, nígbà tó di ìyá ọba tó kú láàrin ìlú tẹ́ ẹ sì mẹ́ni ọ̀pá, ṣé ó yẹ kẹ́ ẹ má fìyà jọ ń tọ̀hún kẹ́ ẹ má wòran?
Ṣé wọ́n pa ìyá ọba ni àbí ìyá ọba kúkú Elédùmarè?
Àlùkòsì, ìyìn tó mọ̀ yé mi ni tẹ́ ẹ bá mẹ́ni tó pààyà ọba ó yé mi o. Bàbá olóyè, àjẹ́ké lànà ọmọ kú lónìí, tá ní ọmọ pàjẹ́ àná lọ́pọ̀ ọmọ jẹ́.
Ìtumọ̀ ìtàn sọ yìí.
Láàrin èmi àti eégún àtiró wọlé, èèyàn àtiró bóde, tá ní ọmọ pé eégún àtiró tó wọlé òun náà lèèyàn àtiró tó bóde.
Sàdíkù, kóbókóbó rẹ pọ̀, bọ́rọ̀ bá ṣe rí ni ọ sọ fún mi.
Bí ọba yé yín yóò yé yín ní ìsìn. Ṣọ́ọ̀ṣì dáa bẹ́ẹ̀ nítorí pé wọ́n gbàyàwó lọ́wọ́ ọmọ yín kó sì sọ àbìlù sáàfin débi pé ọmọ ọba fi gbẹ̀mí mì, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ọmọ tèmi lọ́nà wo?
Lọ́nà tó pọ̀.
Bàbá Sádíkù, ṣé ẹ bínú pé bí mo pè yín wáyìí?
Nígbà tó lọ́rọ̀ òun tóbi náà mo fi wò pé èyí tó fi mú mi wá sára yín.
Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ní kí èèfò sọ̀rọ̀ sọ, mo rí pàfi kí n mú yín wá sí rìn. Ẹ̀yin náà mọ tí ń lọ nù lóyè, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ yàn ń jẹ láàfin? Mo sì wọ̀ tún wò sí, mo rí pé ẹni ọba tó sádi là sádi, torí wọn mọ irú èèyàn tẹ́ jẹ́ láàrin ìlú, ẹ̀yin ẹ bẹ̀rù ẹnì kankan, bí nǹkan bá ti wílẹ̀ ẹ ṣe sọ. Mo wá wò ó pé bí ìbá ṣe gbóògùn bá ń bẹ lọ́yìn ẹ̀ ní máa ṣe bẹ́ẹ̀. Àbìlùbùkù mo ń fẹ́ ṣe rí láàfin, mo fẹ́ kẹ́ dàbìlùbùkù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti fẹ́ mi lóògùn, bó ṣe gbẹ̀yìn náà lẹ́ẹ̀ bá ń ṣe.
Ẹni ọba lè kú ó kú, ẹni ọba lè sọnù ó sọnù. Nítorí ń pè yín nù kì í sì ṣe lásán o. Bàbá Sádíkù, òbí yín ó gbò.
Ọláoyè, ṣé pé èmi rẹ yí báyìí?
Nínú.
Ọkàn ń wò mí báyìí ni. Nítòótọ́ bá pẹ́ ti to oògùn ní oògùn rèé, oògùn rèé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ irú rẹ, kí lọ́jọ́ orí rẹ tó ń wá bìlù kí? Ẹ́ kí lọ́jọ́ orí rẹ tó ń wá bìlù kí?
Àníyàn bí wọ́n ti yàn mí jẹ.
Sọ̀rọ̀ wáyé tó ọba wáyé, ẹja ni kì í sàkàn. Ọ lè rábìlù kankan, èmi ò lè fún ọ lábìlù. Tó ọba ti dà yìí tó ti ń sàbìlù, ọ pàlúrùn. Eléri ibu ni ọ kó wájú mi, ọmọ wábìlù kí.
Wọ́n ti wí bẹ́ẹ̀, wọ́n lálákà ní tí èfẹ́ nìkejì òde. Ẹ̀yin wá ń sọ fẹ́mi pé kémi ò kúrò lọ́dọ̀ yín. Ẹ gbúrò gbọ́, èmi mọ̀ ni.
Ọláoyè.
Ẹ gbúrò gbọ́.
Èmi.
Ẹ mọ̀rọ̀ wọ́ mi tẹ́rù ọba yín.
Ọláoyè, ọmọ yìí sọmọ rẹ o.
Bàbá Sádíkù, kí ló tẹ́ fẹ́ mọ̀ fọ̀rọ̀ pápá lọ́jà tẹ́ẹ̀sì fẹ́ mọ́rọ̀ kọlọkọlọ kẹ́ fi kọ́ lọ́rùn? Èmi ọjà bìlù kankan sáàfin o, ṣé yóò wá wù mí kó lólùfẹ́ mi ó kú ni?
Ṣé ọbẹ̀ sọ pé ńgbà tó kú ọ̀lọ́dọ̀ mi tó ń léfìrì kankan tó ń léfìrì kankan lọ, ọ̀gbà bòmí lọ?
Èmi ò gbàbí kankan lọ bàbá mi o, ẹ má dá wọn lóhùn o.
Sádíkù, gbọ́n tọ́mọ ẹ̀ ń sọ, ó ló lólùfẹ́ òun, ṣé yóò gbàdúrà kó lólùfẹ́ rẹ̀ òkú ni? Kò ló ṣe ń tọ́jú ẹ má bá wọn o. Ìtọ́ ń sọ ìjọ nítorí Elédùmarè, má jẹ́ kí tí méjì ọ̀gbọ́ o, má jẹ́ kí tí méjì ọ̀gbọ́ o. Nítorí kan bá ti dé, kò tún gbọdọ̀ rí tàmá o.
Nítorí òun náà láwàá sí Ẹ máa gbọ́ mi, ẹ̀yin apààyàn, bàbá apààyàn, ọmọ apààyàn, inú oyún lọ́mọ yìí ó ti máa pààyàn, ẹ̀yin ló sì jọ.
Má dá nǹkan lù o.
Lórí pa àmọ́ sí ọwọ́ tí náà ṣe wá retí sẹ́ ní ká má gbọ́n láti ibi tí òrùlé ti bẹ̀rẹ̀ nínú abà yìí débi tó parí sí, gbogbo ẹ̀wọ̀n gbọ́ o.
Sádíkù, Sádíkù.
Wọ́n jẹ́ mi.
Mọ̀dé ìṣòrí ń tọ́ da sí
Èmi ọmọ nǹkan kan.
Ìjì ti jà ó gbódó, odò ti sàn ó gbó lóòṣà oko, ọba ti wàjà.
Ọba ti wàjà. Wọ́n ṣe o.
Àgbẹ̀ lọ pẹ̀lú aró dídá o. Àlùkò lọ pẹ̀lú òsùn kíkún. Lèkélèké lọ pẹ̀lú aṣọ funfun o. Ọba wa Dégbadé o, ó ti gbé gùrú gàjà kí Elédùmarè ọba kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Àwáyé kò sí nílé ayé, bá a ti wálé ayé parí láàárín o. Ọba Èdùmàrè aláṣekù bá wa tẹ́ ọba wa Dégbadé sí afẹ́fẹ́ rẹ̀. Òun náà ti dirún mọ́lẹ̀ náà nù o.
Àkùkọ àjàlọ́run fẹ́ fò lọ́gànjọ́, ẹbọra ayé fẹ́ kọ ní pèpéle ọ̀run.
Ọ̀run ọ̀run àjàlólójì.
Ọpẹ́ olóore àdá àdá tán, mo dúpẹ́ lọ yín o. Ọmọ mi ti jọba, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí. Wọ́n sọ pé ẹ̀mí kúkúrú lọ́yàn látòdì ọ̀run. Bẹ́ẹ̀ mi rí ó ṣe wá gùn tí ọ̀pẹ̀ kánrin kéṣe lórí ipò ọba, ò ní mo bá wá.
Wọ́ ọmọ rẹ ò ní kú o, torí àwòdì òkè tí wògbín kọ̀rọ̀kọ̀rọ̀ láì mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rànrin àtọká àtẹ̀rẹ̀ ẹrú olóko ni gbogbo wọn.
Rántí o, ẹyẹ dúdú ò gbọ́dọ̀ jowó ẹyọ, ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ò gbọ́dọ̀ jẹ̀lẹ̀kẹ̀, bàtà tádìyẹ bá wọ̀ iná ní ọbọ̀.
Oró kerekese lórí odi olódi, ó wu ìràwọ̀ kọ́mọ́lẹ̀ tó sùpá, èèwọ̀ ẹni agbọ́lá fún òun lọ́lá yẹ. Àmọ́ o, rántí o, ó léèwọ̀ láti sìn ín lọ.
Ọmọ rẹ ò tún gbọ́dọ̀ fọwọ́ kan òkú.
Èèwọ̀ ni ọba ìfojú ròkú débi tí ọ̀bọ̀n fọ́ gbé.
Alọ́ta. Alépo.
Alẹ́tù.
Aládìí.
Èé ṣe tó fi béèrè béèrè báwọn.
Bàbá, ẹ pẹ́ fún wa. Ìyá mi ti ń dàgbà, àbí? Wọ́n ní òbí ni ò tó ń wo ni. Bí yeye ẹni bá bí ni tán, ayé ẹni ní tún ní bí dáadáa. Ẹ dúró bàbá, ká tiẹ̀ pógun jíjà ò tí ì jẹ́ ráàyè à ń fẹ́ bìn. Tó bá tásìkò tí mo bá fẹ́ bìn, ìyàwó mi ò lẹ́tọ̀ọ́ sí àti máa lọ rèé tán náà fáwọn àgbààgbà lé ní, àbí bíi tìbò tó jẹ́ ìyá mi ní tàn.
O ṣeun. Àwọn àgbàlagbà wọn máa ń pòwe pé olójú ò ní lajú lẹ̀ kí tàlùbọ̀ ó kò wọ́. Ẹni tó gbọ́dọ̀ tán náà, ẹni ò súnmọ́ ni pẹ́kípẹ́kí tí ò lè dání, tàbí tí ó gbẹ̀yìn tí ó bẹbọ jẹ́, tàbí tí ó gbàbọ̀dè fún yàn, ìní máa tan rù náà. Ìdí nu tó fi jẹ́ pé ìyá rẹ ní ń tàn fún bàbá rẹ títí tí bàbá rẹ fi sílẹ̀ wọ̀ tó fi wá ń tàn fún wọn.
Ọ̀dà, mo dúpẹ́ lọ yín. Ìtọ́ka díẹ̀ tán pátápátá. Ẹ dákun, a ti jọ sọ̀rọ̀ rí láàrin mi yín tẹ́ ń pé ogun tí bàbá mi jà láyé kó tó di pọ́ fọwọ́ òkun lélẹ̀, ẹ ló tọ́ gọ́tà.
Ọgọ́ta gẹ́rẹ́gẹ́.
Ìjà tí ẹ fìgbà kan rígbà tí ogun yíra fún bàbá mi, àbí tí kọ̀rọ̀ wọn ò fẹ́ rí bákan.
Sórí ìbéèrè tó béèrè, ìbéèrè lèmi náà fi dáhùn ìbéèrè rẹ. Látijọ́ ọ̀wọ́ tí ń jagun ọ̀hún,
Ǹjẹ́ orí ogun kan tó yíra fún ọ rí?
Èèwọ̀, èèwọ̀, ìlú ò ní tóbi títí kápò òrò ọmọ ká ogun èèwọ̀.
Mọ̀tọ̀sẹ̀ lọ́lọ́yọ́ wọ́n ní ṣé bí wọ́n ti ṣe kó lè bá rí bí ti rí, torí iṣẹ́ ogun tọ̀dọ̀ tí a ó léèwọ̀. Èèwọ̀ tí ń bẹ ń díẹ̀ ní wípé
bá a ṣe jẹ́ jagunjagun yìí, a gbọ́dọ̀ dojú ìjà kọba aládé.
A gbọ́dọ̀ dojú ìjà kọba.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ogun jíjà bàbá, ẹ mọ̀ pé mo fẹ́ yà yìí o. Jagunjagun ọmọ bákan tó jẹ́ pé bíná ogun bá fẹjú tó tán, táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá dúbẹ̀ ehoro, èmi máa fẹ́ gbìyànjú àti gbórí dé pẹ̀kun ọ̀tẹ̀. Ká tiẹ̀ pa wá bínú pé ìjà ṣẹlẹ̀, olórí ológun ọ̀dá nǹkan kan mọ̀, àwa kọjú ogun sọba, kí ni ó ṣẹlẹ̀ rí?
Èèwọ̀, márùn lóògùn ẹrù, béèyàn bá rù ọrùn ọ̀wọ́. Wọ́n ní òkú ọ̀tẹ́rù, ìwọ̀nba tó ń tàn wọ́n fi tanná ló mú. Bá a bá dánrú ẹ̀ wò, tá a dánrú ẹ̀ wò, wọ́n ta wá lójì tí ó pọ̀. Bí mo ṣe sọ, ẹṣin mẹ́ta, àgùntàn mẹ́fà, kò wá tán síbẹ̀ o. A tún wá pa kókó bẹ̀rẹ̀ fọba fọdún 7, oṣù 7, ọ̀sẹ̀ 7 àtọjọ́ 7.
Bá a bá kọjú ìjà sọba, wọ́n ta wá lójì. Ìran mi ò pa kókó bẹ̀rẹ̀ fọba.
Ó sì rí nu.
Ọdún 7, oṣù 7,
àtọjọ́ 7,
ọ̀sẹ̀ 7 àtọjọ́ 7.
Ayé kọjá alẹ̀ wọn ò jogún omi. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká má kan ilẹ̀ pa. Ìjì ti jà, ó gbódò nínú ilé. Agbára ti sàn, ó gbó lóríṣà oko. Olókìní mẹ́po títí, epo pa lórí. Ọ̀kàkà sọ̀rọ̀, ó yẹ ẹ̀jẹ̀ lẹ́nu. Ayédè páńpẹ́, wọ́n fẹ́ mú ẹja. Ayédègèrè, wọ́n fẹ́ máa mú tẹkùn. Ayé kọjá alẹ̀ wọn ò jogún omi. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká má.